لبيك اللهم لبيك.
Asalaamu aleykum warahmatulahi wabarakatuh. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wo Sunna TV, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àkórí kan lóṣù kan náà la máa ń ṣe. Lóṣù tá a wà yìí, àwọn àlùfáà wa yóò máa bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ hajj. Báwo la ṣe lè ṣiṣẹ́ hajj ní àṣepé? Kí ni òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tí ó kọ́ wa nípa ẹ̀? Báwo la ṣe kọ́ Kaaba? Kí làwọn òfin tó dìrọ̀ mọ́ iṣẹ́ hajj? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa wò lórí Sunna TV, ìmọ̀lẹ̀ Islam ní gbogbo àgbáńláyé. Ẹ má gbàgbé o, ẹ máa wò wá kẹsì máa gbádùn wa.
لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
وهل للقلب من أحد إذا ما الذنب أضناه بصمت الليل يحفظني ويرعاني بعيناه وأدعوه فيسمعني فيذكرني وأنساه وليس الحب إلا هو. وهل للقلب من أحد إذا ما الذنب أضناه بصمت الليل يحفظني ويرعاني بعيناه وأدعوه فيسمعني يذكرني.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد، àfi ọpẹ́ fún Ọlọ́run, ọba tó láyé, ọba tó lọ́run, ọba tó ṣe Islam lólórí gbogbo ẹ̀sìn, tó sì fi yé wa nínú Al-Qur'ani wípé gbogbo ẹni tí ò bá ti mú Islam wá pàdé Ọlọ́run, kó mọ̀ wípé òun ti ṣòfò láyé. Ọlọ́run má jẹ́ á ṣòfò láyé láyé. Atọ̀rọ̀ kí àti gẹ̀ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó kí ànábì, kó kí àwọn sàábé rẹ̀, kó kí àwọn aráalé rẹ̀, kó kẹ́ gbogbo àwa tí a máa tẹ̀lé ìlànà ànábì wa Muhammad tí alkiyama ó fi dé. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àti gbogbo ẹni tí ẹ̀ ń wò wá ní àyíká yìí ní àgbáńlá ayé lójúmọ́ amóhùnmáwòrán wa Sunna TV, à ń kí ní oko ọ̀la oko tá a mọ̀ kíra wa nínú ọgbà àlìjánà pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Aleykum salaam wa rahmatulahi wa barakatu.
Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, àjẹjẹ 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 tó ń rí Ọlọ́run yóò máa bá yín, yóò sì máa bá àwa náà tí à ń mẹ́tò wá fún yín ní gbogbo ìgbà. Ètò wa lónìí, àwa àti àwọn ustaz wa Ustaz Shakir Akínyẹmí, kí Ọlọ́run ọba kó ṣàlékún ẹ̀mí gígùn, kó ṣàlékún àlàáfíà, kó sì ṣàlékún àlùbáríkà mímọ́ Ọlọ́run kó ṣàlékún rẹ̀. Oore tá a máa jẹ látara mímọ́ Ọlọ́run má jẹ́ ó dúró láéláé. Ọlá àti tóbi Ọlọ́run. Ẹ̀yin náà là ń pè lọ́sàn-án, là ń pè lóru, là ń pè ní gbogbo ibikíbi. Ọlọ́run ọba tí máa ń kún ẹ̀rọ, tí máa ń kún ẹ̀rọ ẹ̀, tí máa ń kún ẹ̀dá ẹ̀ lọ́wọ́, yóò bá wa kún yín lọ́wọ́. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ̀ ń rí ṣe táyé sì ń gbà tí yín, Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú wa. Àwọn ọmọ tọ́lọ́run ti yàn fún wa tó sì ti ní kí wọ́n máa yè, Ọlọ́run yóò jẹ́ kí wọ́n tún yè jù báwọn lọ. Ọlá àti tóbi Ọlọ́run. Àwa tí wọ́n láfẹ́jọ ṣètò lónìí nípa ọ̀rọ̀ hajj. Jẹ́ ustaz, kí a tó máa tẹ̀síwájú, ẹ bá wa sálámà sí àwọn aráalé.
Alhamdulillah alladhi farada ala almustati'ina min ibadihi alhajj, wassalatu wassalamu ala ashrafil khalq, afdalu man sa'a wa tafa, wa ala alihi wa ashabihi wa man wala. Thumma amma ba'du, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ṣe hajj ní ọ̀ranyàn fẹ́ni tó bá lágbára nínú àwọn ẹrú rẹ̀.
Assalamu alaikum. Alhamdulillah.
Ọba náà la dúpẹ́ fún láyé láfi ògo àti ìbùkún fún. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá ànábì. Ànábì wo èyí tó ṣe pé òun náà ló fi ń lọ́lá jù nínú àwọn ẹni tí wọ́n yípo ilé Ọlọ́run ọba tí wọ́n ṣe tawaf. Òun ló fi ń lọ́lá jù nínú àwọn ẹni tó sá Safa sí Marwa. Ìkẹ́ Ọlọ́run tá a tọrọ fún ànábì àti àwọn aráalé àti àwọn sọ̀hábà rẹ̀. A tọrọ rẹ̀ fún gbogbo àwọn ẹni tó bá tẹ̀lé wọn pẹ̀lú ti dáadáa títí fi dijọ́ àkójọ. Àtàwọn àtẹ̀yìn, Ọlọ́run jẹ́ kí ọ̀rọ̀ wa kó já sí ayọ̀.
Allahumma amin.
A kí gbogbo wa lórí ètò TV Sunna. A kí àwọn olótù wa, olùdarí ètò TV Sunna Yorùbá, àwọn dòkítọ́rù wa tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti àpọ́nlé àti ìdárúkọ wọn, dòkítọ́rù Abdulrahim Sheikh Thani. Ọlọ́run kó bá wa lọ́rẹ̀ mi wọ́n ti dáadáa. Ihun tí wọ́n ní àti èyí tó mí àti èyí tí ò mí láti rí aya, lérí ọmọ, lérí dúkìá, Ọlọ́run má jẹ́ wọn máa padà síbú. Afárá wọn àfi ṣàdúrà fún gbogbo àwọn àfà tí wọ́n ti ń kọjá ń bí àtàwọn èyí tí ó máa kọjá. Ọlọ́run má ṣe ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Àwa kí àwọn bàbá wa ẹni ọlá ẹni ọlá tí wọ́n jẹ́ olùgbọ̀wọ́ ètò yìí. Ọlọ́run wa bẹ́ẹ̀ tó bá di alkiyama, Ọlọ́run jẹ́ kó ṣàbámọ̀ rẹ̀ o.
Allahumma.
Gbogbo ohun tí ó di wọn lọ́wọ́ níwà lẹ́sìn níṣe sí tí wọ́n fi ní rí ẹ̀san àwọn nǹkan wọ̀nyí gbà lálkìyàmà, Ọlọ́run má sùn wọ́n dédé ẹ̀dẹ́ pé wọ́n ṣe.
Allahumma.
Bá wa lékún ọlá wọn, bá wa fún ọmọ wọn lálùbáríkà, àwọn aya wọn, Ọlọ́run bá fi wọn lọ́kàn balẹ̀, iṣẹ́ ìṣẹ́ wọn Ọlọ́run bá fa àlùbáríkà sí. Àwọn ẹni tí wọ́n ń tẹ́wọ́ bọ́ńtìnì tí wọ́n dúró tí wọ́n kó súnsún gbà kan, lọ́kùnrin wọn lóbìnrin wọn ló lè ṣe tá a wà yìí, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn, Ọlọ́run bá wa tó wọn, bá wa mójúkò dáṣìṣe wọn, ṣàlékún dáadáa wọn. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń gbọ́ wa níbikíbi tẹ́ wà, akí ẹ̀yin náà lákòókò tí ẹ wà, kọ́lọ́run bá wa sin lẹ́sàn-án rí. Ọlọ́run má jẹ́ kó súsú. Ọlá àti tóbi Ọlọ́run, àdúrà yín Ọlọ́run má ṣe ìgbà. Àwọn ohun tá à ń sọ yìí jó jẹ́ sábàbí oríire ayé yín àti alkiyama, má jò jẹ́ àtakò fún yín láyé àti alkiyama. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ládàá èyí tí a wí yìí náà, Ọlọ́run jẹ́ àjẹ́ ní ìyára yìí kà sì jẹ́ lálùkìyámọ̀. Gbogbo àdúrà tẹ́ ṣe fún wa, tẹ́ ṣe fún gbogbo àwọn jàmá, Ọlọ́run kó bá mú un wọlé àṣẹ. Ọlá àti tóbi Ọlọ́run. Ustaz wa, àsìkò hajj là ń bẹ̀ yìí. Nílé lóko anybody tí ń palẹ̀mọ́ àti kò nílé. Ǹjẹ́ ẹ lè bá wa ṣàlàyé fún gbogbo àwọn aráalé pàtàkì pàtàkì tí ń bẹ fún hajj nínú Islam?
Alhamdulillah, a dúpẹ́ fún Ọlọ́run lórí ìbéèrè tí ẹ bi wá. Ẹ̀rí hajj tá a rí yìí o, nǹkan pàtàkì ni nínú Islam. Hajj ìkan ni nínú òpó Islam, èyí tó ṣe pé tí kan bá yẹ ń bẹ̀ tá a bá ṣe, Islam ti wó. Ń bẹ nínú iṣẹ́ Islam èyí tí a ń fara lásán ṣe gẹ́gẹ́ bí ìrun kíkí, èsì ń bẹ nínú àti àwẹ̀ gbígbà, èsì ń bẹ nínú Islam èyí tó ṣe pé owó nìkan la fi ń ṣe gẹ́gẹ́ bí zaka yíyọ. Ṣùgbọ́n hajj, tá a bá fẹ́ lọ sí hajj, àtowó àtara làánà sí tá a fi mọ kí ni pàtàkì hajj yìí. Ẹ wá rí hajj yìí, gẹ́gẹ́ bá a ti sọ, ìkan nínú òpó Islam márùn ni. Òun ló kẹ́yìn nínú òpó Islam fẹ́ni tọ́lọ́run bá ní kó ní agbára tí àyè bá sì wà fún. Ìyẹn ni wípé ó ní agbára owó àti àlàáfíà, ọ̀nà sì dáa láti lè débẹ̀. Irú àwọn eléwọ̀n yìí ni Ọlọ́run ní kí wọ́n wá sí hajj. Hajj yìí wá ní ọlá lẹ́yìn ìgbà tá a ti mọ̀ pé nǹkan kan ò ní jẹ́ orígun nínú Islam àyàfi kó jẹ́ nǹkan pàtàkì lọ́dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí òun ti jẹ́ nǹkan pàtàkì fẹ́ni tó lágbára àtẹni tí ò lágbára, gẹ́gẹ́ bí zaka ti jẹ́ nǹkan ọ̀ranyàn fẹ́ni tó lágbára yàtọ̀ sí ẹni tí ò lágbára, gẹ́gẹ́ bí Ramadan gbígbà àwẹ̀ bó ṣe jẹ́ ọ̀ranyàn fẹ́ni tó lágbára àtẹni tí ò lágbára, bẹ́ẹ̀ ni hajj jẹ́ ọ̀ranyàn fẹ́ni tó lágbára tó lè lọ, àbí ò lágbára ọ̀rẹ́ni tó fẹ́ rìn ẹ lọ, ó ti di ọ̀ranyàn fún ẹ. Hajj yìí, gẹ́gẹ́ bá a ṣe sọ, orígun kan nínú Islam nínú orígun márààrún. Ìyẹn jẹ́ iní tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ká mọ̀ wípé Islam buni al-Islam ala khamsin, wípé Islam yìí a gbé lórí òpó márùn. Nígbà tá Ànábì ń kà lọ, ó ní wa hajjil bayt liman istata'a ilayhi sabila, ká ṣe hajj lọ sílé Olúwa fẹ́ni tí Ọba lágbára rẹ̀ tí ọ̀nà sì dá. Lẹ́yìn eléyìí, ẹ padà rí pé Alukur'an tààrí yìí, Ọlọ́run bá sọ̀rọ̀ hajj nínú ẹ̀. Kì í wá ṣe pọ́lọ́ nínú Suratu Baqara Ọlọ́run sọ̀rọ̀ hajj. Tá a bá tó wá wọ Alukur'an dáadáa, Ọlọ́run mú odidi súra kan, ṣàpítìrì kan nínú Alukur'an, ó sọ ní Suratul Hajj. Yẹ pé ṣàpítìrì yìí o, ṣàpítìrì hajj ni. Tá a fi mọ̀ wípé hajj tààrí yìí, Ọlọ́run ò ní dédé sọ wípé nǹkan yìí nǹkan pàtàkì ni, kò ní dédé pé nǹkan ní nǹkan pàtàkì àyàfi kó sàmì sí. Irú ẹ̀ náà ni àmì tí Ọlọ́run sà sí hajj, tí Ọlọ́run sọ dídú súra kan ní Suratul Hajj nínú gbogbo súra 114 tí ń bẹ ní Al-Qur'an. Suratul Hajj, tá a fi mọ̀ pé hajj tá a fẹ́ lọ yìí ó lọ́lá, ó jẹ́ kan nù súra tí ń bẹ ní Al-Qur'an. Nígbà tá a bá ka Baqara, tá a ka Ali Imran, tá a ka Nisa, tá a bẹ̀rẹ̀ sí ka wá bẹ́ẹ̀ títí títí, a padà sí súra tá a mọ̀ ní Suratul Hajj. Kò tán síbẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fẹ́ jẹ́ ká mọ̀ pàtàkì hajj nígbà tí Ọlọ́run bá ń sọ ní Al-Qur'an pé faman farada fihinna al-hajja fala rafatha wala fusuqa wala jidala fil hajj. Ẹni tí hajj bá ti wá jẹ́ ọ̀ranyàn lé lórí, Ọlọ́run wá ń sọ fún wa pé fala rafatha wala fusuqa wala jidala fil hajj, kò sí sọkúsọ ní hajj o. Bẹ́ẹ̀ náà ni kò sí ṣekúṣe ní hajj. Ọlọ́run bá ń pè wá sákèsí, ń ṣe mizangadi fún wa, nítorí pé ihun tó lè mú ni sọ̀sọ́kúsọ ń bẹ ní hajj, níbi ìnira tá a fẹ́ rí àbí níbi ìdẹ̀kùn tá a fẹ́ rí, ihun tó lè mú wa sọ ìsọkúsọ ń bẹ. Ọlọ́run ní má sọ̀sọ́kúsọ o. Bẹ́ẹ̀ náà ni ihun tó lè mú wa ṣeṣekúṣe a lè rí ní hajj, gẹ́gẹ́ bí obìnrin tó dá wà lásán, kò láláṣẹ, kò lọ́kọ, kò lẹ́ni tí ó jẹ́ ẹnì kò ní ìjánu, ìwọ náà sì múyàwó lọ. Ọlọ́run ní ẹ má ṣe bàjẹ́ lọ́hùn o. La fusuqa fil hajj, fanfa èyí tí ó di rògbòdìyàn, mi ń gbọ́ ẹ yé, ìwọ náà ò gbọ́ mi yé. Ọlọ́run ní kémi pẹ̀lú yín ká jìnnà sí nígbà tá a bá wà ní hajj, ká rán ohun tá a bá lọ. Ọlọ́run ní fatazawwadu, Ọlọ́run ní ẹ ṣe palẹ̀mọ́ fún hajj o, fa inna khayra zadi taqwa, èyí tó fi ń dáa jù nínú tí yẹn ń pèsè tí yẹn fi ń lọ sí hajj, òun náà ní ìpayọ̀ Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ohun tí ó mú wa mọ̀ pàtàkì hajj, Ànábì ń sọ fún wa yìí pé hajjul mabrur laysa lahu jazaa'un illa aljanna. Ànábì ní ìtàbàgbé hajj mabrur, hajj mabrur, hajj mabrur. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ yìí pé hajj tó dáa tá a ṣe tó dáa, ìyẹn pé májẹ̀mú ẹ pé àwọn ọ̀ràn rẹ̀ pé a ṣe bá bí Islam ṣe ní ká ṣe, a ṣe gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe ní ká ṣe. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní kò sí ẹ̀san kankan tá a fẹ́ gbà ń bẹ̀ ju wípé àlìjánnà lọ. Ẹ̀rí pé ọlá ni a fẹ́ mú owó Ọlọ́run, a fẹ́ fi lọ pàdé Ọlọ́run, a fẹ́ fi lọ ra àlìjánnà, a fẹ́ lọ bá Ọlọ́run ọba lálejò. Kò síbi tọ́lọ́run ọba tá a wà tá a pé tí ò jẹ́ wa o, àmọ́ àlejò Ọlọ́run òun náà ni wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń tẹ̀síwájú wípé man hajja al-bayt falam yarfuth walam yafsuq. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹnikẹ́ni tó bá rìnrìn àjò lọ sí ilé Ọlọ́run, nígbà tó wá débẹ̀ tí ń ṣe hajj yìí, lam yarfuth, kò sọ̀sọ́kúsọ, walam yafsuq, kò ṣèṣekúṣe, ó ní kharaja min dhunubihi kayawmin waladatu ummuhu, yóò jáde kó nu ẹ̀ṣẹ̀, àwẹ̀ mọ́ kúrò níbi ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí ọmọ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ bí, ọmọ òpó ńlọ tí ò lẹ́ṣẹ̀. Ṣẹ̀sìn mọ́ pẹ̀lú ẹlẹ́ṣẹ̀ gbogbo wa. Nínú ọlá tí ń bẹ fún hajj, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam jẹ́ ká máa mọ̀ wípé hajj ń bẹ́nu tí wọ́n fi ń wá azìkì. Ká lọ sí hajj ká tó tún mi lọ, ká lọ sí hajj ká tó tún mi lọ, ká máa fi hajj lè lọ wá azìkì. Bẹ́ẹ̀ náà ni umara lè lọ. Nítorí eléyìí, tó bá ń wá orí ayé, ń bẹ nínú hajj lílọ, nínú ọlá tí ń bẹ fún. Tó bá ń wá orí alkiyama, ń bẹ fún. Oore tí ilé ayé ò wá dé orí alkiyama fún ẹ níbi ọ̀rọ̀ hajj. Àtẹ̀mí àti yín, Ọlọ́run má ṣe ṣe wá gẹ́gẹ́ bí ọmọ tuntun tí ò lẹ́ṣẹ̀ lọ́rùn mọ́. Àtẹ̀mí àti yín, Ọlọ́run má ṣe ṣe wá lẹ́ni tó ṣe pé Ọlọ́run ọba yóò bọ́ okùn náà kó lọ́rùn rẹ̀, tó ṣe pé ẹ̀san tá gbà òun náà ni àlìjẹ́nà. Tá bá wá lálìjẹ́nà náà gbà, ihun tí ó dàrú mọ́ wa lọ́wọ́, tí ó fi bọ́ mọ́ wa lọ́wọ́, Ọlọ́run má jọ tó èmi àti yín jáde. Wallahu ta'ala a'la wa a'lam.
Tó Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Allahumma amin.
Tí a bá gbàlàyé dáadáa nínú àlàyé tẹ̀ ń ṣe lẹ́ẹ̀kan wípé gbogbo ẹni bá ti ní ìkápá tó ní agbára tọ́nà sì dáa tó sì lálàáfíà òun láti lọ sí hajj. Di àwọn ọmọ ìyá wa tí Ọlọ́run bá fún lówó tó fún lọ́lá tí wọ́n wá tí ì ṣe hajj dì sí, kí ni ìbáwí tí ń bẹ fún wọn nínú Islam?
Ọlọ́run kí ó bá wa dúpẹ́ fún yín. Ẹ rí kéèyàn ní owó lọ́wọ́ kó lálàáfíà, kó máa sọ pé inshallah inshallah tó bá ti yá ọ ájì ò lọ́bì kan, ájì ò lọ́bì kan, tó bá bá bẹ́ẹ̀ kú ẹlẹ́ṣẹ̀ ni o. Nítorí pé Ọlọ́run ti fún ẹ ní oore ọ̀fẹ́ wípé kí owó wà, Ọlọ́run fún ẹ lórí ọ̀fẹ́ kí àlàáfíà wà, Ọlọ́run fún ẹ lórí ọ̀fẹ́ kọ́nà dáa. Ìwọ wá rí wípé náà ń bá tún multiply owó yóò tún bí owó tó bọ́ ọdún tí ń bọ̀, Mọ́kà ò lọ́ọ̀bì kan. Ẹ mọ̀ wípé gbogbo owó tá a kó jọ yìí a fẹ́ ṣèṣirò nú ẹ̀ lálùkìyàmà. Kó wá gbé ẹ jókòó kó fẹ́ ṣèṣirò owó rẹ, báwo ló ṣe rí, báwo ló ná sí, ǹjẹ́ kò ní tẹ́jú àti àbámọ̀ fún wọn náà lálùkìyàmọ̀ wípé wọ́n wá ń kà pẹ̀lú gbogbo bí mo ti lówó tó, wọn wá rí èyí tí mo fẹ́, ìmì wá rí èyí tí mo fẹ́ fi ṣèṣirò pé eléyìí mo rí lọ́nà báyìí, mo sì mú eléyìí náà lọ sí hajj. Ǹjẹ́ ká lágbára láti lọ sí hajj, lágbára ti dúkìá, lágbára towó, Ìsìláàmù fẹ́ pé ká tètè kánjú, ká tara ṣàṣà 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 ká lọ sí hajj náà. Tá a bá wára láre alẹ́ṣẹ̀, tá a bá wá bá bẹ́ẹ̀, tá a bá kú, Ìsìláàmù gbà pé nínú owó wa kí wọ́n yọ owó fún ẹni tí ó ti ṣe hajj rí kó lọ ṣe hajj lérí orúkọ wa. Tó ẹni tó fẹ́ lọ ṣe hajj lérí orúkọ rẹ̀, tó bá dọ̀hùn kọ̀mọ̀ ó ti ṣe títí ẹ̀, ó lè dọ̀hùn kó padà jà. Bọ́lọ́wọ̀n bá gba hajj náà, ìwọ ló ní ṣòro bẹ̀. Nítorí pé Yorùbá sọ pé ọmọ ẹni òṣèdí, ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sí dọmọ ẹlòmíì. Tó bá sì dọ̀hùn tó bá hùwà bàjẹ́, òun ló lẹ̀ṣẹ̀, àmọ́ kò mọ̀ pé hajj ti tiẹ̀ tí wọ́n fẹ́ torí ẹ̀ lọ, òun ní ń bàjẹ́ ẹni. Ó dọ̀wọ́ èmi àti ẹ má ní a mo gbọ́dọ̀ ralẹ̀ kí n kọ́lé náà. Ó ralẹ̀ ó kọ́lé kó tó kírun, ṣé ó ralẹ̀ ó kọ́lé kó tó gbààwẹ̀? Rárá. Àbí èyí tí bẹ̀rẹ̀ sí yọ zaka, èyí lè lọ sí hajj, kò jọ mọ́ra wọn o. Ọ̀tọ̀ ní zaka yíyọ, ọ̀tọ̀ ní hajj lílọ. O sì lè fowó zaka tó bá yọ fi lọ sí hajj. O ní hajj àmọ́ tí yọ zaka fọlọ́. Gẹ́gẹ́ náà ni zaka tó yọ, o ò lè gbé fún yẹn pé mo fẹ́ fowó zaka mi náà lọ sí hajj. O ní ládàá kó rán lọ sí hajj àmọ́ tí yọ zaka fọlọ́hún. O ò lè dá ní ẹ̀mẹ́jì pọ̀ pé zaka mi ó mi kì í fi rán lọ Mọ́kà kì í fi gba ládàá méjì rárá. O rán lọ Mọ́kà ni ò tí yọ zaka o. Ó gbowó zaka lé lọ́wọ́, yóò fi ṣe ohun tó bá wù ú ni. Ó wà rán lọ sí hajj lọ́tọ̀. Bí eléyìí ṣe jẹ́ nìyẹn. Ajẹ́pẹ́ yẹn ọmọ ya wa, ẹ dákun, ẹ tara ṣàṣà lásìkò yìí kẹrí wípé ẹ lọ ṣe òpó karùn-ún tó jẹ́ òpó Islam, kí Ọlọ́run gbà ní ìjọsìn. Lọ́dún yìí kò lè ṣe lọ́mọ o, ó tó dọdún mi o, kí Ọlọ́run kí ó ṣọ́ wa di ìgbà mi.
Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Àmín.
À ń sọ lẹ́ẹ̀kan wípé èèyàn ò lówó lọ́wọ́ fi lọ ṣe hajj.
Naam.
Ẹni tí ń gbowó èlé tó sì dánwò ẹ̀, àbí ó ṣe jìbìtì kan ló fi á dolówó.
Naam. Naam. Naam.
Ṣé gbogbo owó tá a bá ti ní náà ló ṣe hajj, àbí ó ní irúfẹ́ owó tá à ń wá fún hajj?
Ọlọ́run bá wa lékún dáadáa yín, dókítọ̀rù. Bí èèyàn bá fẹ́ lọ sí hajj, ó gbọ́dọ̀ jẹ́ pé owó tó dáa tó mọ́ ló mú lọ, nítorí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní inna Allaha ta'ala tayyibun wala yaqbalu illa tayyiba. Ó ní Ọlọ́run ọba gíga àti mímọ́ fún Ọlọ́run ọba náà, ọba tó dáa tó mọ́ ni, ọba tó rẹwà ni, kì í sì gba nǹkan kan àyàfi ohun tó bá dáa. Ẹlòmíì ó sọ pé ẹ jẹ́ ká fi kèfèrí wá, ó ká fi mùsùlùmí lò. Owó tó wá ń di kèfèrí náà, kèfèrí ní bá lọ. Ẹ rí i pé ń jọ́ tọ́lọ́wọ́n ọba tí ó sọ̀rọ̀ fáwọn onígbàgbọ́ orí ayé alladhina amanu ittaqullaha wadharu ma baqiya mina riba. Ó ní mo pè yín onígbàgbọ́ òdodo, ihun tí ń jẹ́ rìbá ẹ jáwọ́ nú ẹ̀ pátápátá. Ọlọ́run ní fa in tubtum falakum ru'usu amwalikum. Tẹ́ ẹ bá lè túbá, ojúlówó owó yín ẹ̀yin lẹ ní. Owó rìbá ìṣòwò tí mùsùlùmí máa ń mú lọ sí hajj, nítorí pé owó tí ò mọ́ ni. Ìwọ náà fẹ́ lọ pàdé Ọlọ́run, wá ohun tó fẹ́ lọ fi pàdé Ọlọ́run ọba rẹ̀, ó gbọ́dọ̀ jówó pé kó jẹ́ ohun tó jìyà fún lówó halal. Ìgbà yẹn gẹ́gẹ́ gẹ́gẹ́ Ọlọ́run fẹ́ gbẹ̀ ẹ́ lálejò dáadáa, nítorí pé gbà tó bá sọ pé labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, tó o bá ti mú tó mọ́ lọ lówó tó dáa, Ọlọ́run sọ pé la labbaik lak, àwọn ògbà ìjẹ́pẹ̀rẹ̀ àwọn Ọlọ́run ò gbà. Ǹjẹ́ a fẹ́ ká mú owó tó dáa, ká ṣòwò tá à ń ṣe.
Ẹ tún lè béèrè gbà á, tó bá jẹ́ pé ó bẹ́ẹ̀ ẹ mo fi rán ẹ lọ sí hajj nǹkan, onítọ̀hún ní àríjà wọn ò ní ládàá. Ǹjẹ́ má sọ àsìkò rẹ lásán, bóyá ò ní dọdún mi, owó tó bá fẹ́ mú lọ sí hajj jẹ́ kó jẹ́ owó tó mọ́. Ó tó pé o lè dọdún mi náà tí ò ní lálàáfíà láti lọ mọ́, wọn kọ́ ló ní àlàáfíà rẹ̀. O lè dọdún mi kó ṣe pé dùbúlẹ̀ àmúdi ló wà. O lè dọdún mi kó ṣe pé àhámọ́ ló wà. O sì lè dọdún mi náà kó o máa bẹ láyé, kó o má sí láhàámọ́, kó o má wà dùbúlẹ̀ àmúdi, àmọ́ kó ná ìrójú àìráyè kan tí ò ní lè jẹ́ kó o lọ. Ẹni bá fẹ́ lọ Mákà tó fẹ́ ní hajj, owó tó mọ́ lọ́lọ́run bùkátà kí a mú wa. Ká tètè gbìyànjú gbogbo ohun tí mi pẹ̀lú yín jọ ń ṣe tí ò dáa, tá a bá ti gbọ́ ní wáàsí, ká mọ̀ pé àwa la láǹfààní ẹ̀, Ọlọ́run ò fẹ́ ṣe wá ládọ́rùn mọ́tọ́ ni, ká jáwọ́ ńbẹ̀, ká kọjú mọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ ohun tọ́lọ́run bá fẹ́ ká mú wá sí hajj, tá a bá fẹ́ wá, tá a bá fẹ́ kọ́ ló jẹ́ gbígbà látọ̀dọ̀ Ọlọ́run ọba, ká jẹ́ kó ṣe pé owó halali tó mọ́ ni o. Má lọ gbowó pé náà àlè mi ni, ṣé bó fẹ́ ràn mí lọ mọ́kàn fẹ́ ràn mí lọ́wọ́ ni. Ọlọ́run ti rà ní ẹ̀kọ́ àlè ni, owó orú owó làwọn náà falẹ̀. Kí ló dé tí ò lè so igi ẹ kó sọ ẹ́ díyàwó kó ara ẹ lọ sí hajj? Akífi hajj fi yẹn lálẹ́, nítorí pé Islam fara málè yíyàn. Àníyàn ó sì ṣe pàtàkì lérí ohun tá a bá ṣe. Àtèmi àti yín, Ọlọ́run bá kó kọ́ wa máa ṣe. Wallahu ta'ala a'la wa a'lam.
Ọlọ́run kó bá san ilẹ̀ sàn rẹ̀.
Allahumma amin.
Ustaz, iṣẹ́ hajj tí à ń ṣàlàyé, gbogbo ara ti gbọ́ lálàyé pé òpó karùn-ún nínú Islam, já sí wípé nínú àwọn ògbóǹgì ìjọsìn ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Tó nípa báyìí, kí wàá ní òpó tí hajj náà dúró lérí ẹ̀ tó já sí wípé tí kan bá bọ́nú ẹ̀, hajj olúwa sì bọ́nú?
Ọlọ́run kó bá wa san yín ní ẹ̀san olóore.
Allahumma amin.
Hajj ní àwọn òpó, gẹ́gẹ́ bó jẹ́ pé ìrun ní òpó. Hajj ní àwọn ọ̀ranyàn, gẹ́gẹ́ bó jẹ́ pé ìrun ní ọ̀ranyàn. Hajj ní àwọn kankan tí a pè ní afẹ́káṣe, tá a bá ṣe àlẹ́ṣẹ̀, ìrun wa dúró, ṣùgbọ́n ànígbàládà fi kún. Bẹ́ẹ̀ náà ni hajj. Àwọn kankan bẹ́ẹ̀ nínú hajj, tó o bá ṣe hajj ẹ ti wó, àfi kó padà lọ ṣe nǹkan yẹn. Bẹ́ẹ̀ làwọn kankan bẹ nínú hajj tó pé ọ̀ranyàn ni, tó o bá ṣe ó fi ẹran fi tánràn, gẹ́gẹ́ bó jẹ́ pé àwọn ọ̀ranyàn nínú ìrun ó fi sùjúdù sáwí fi gbé.
Gbé, bẹ́ẹ̀ ni.
Àwọn orígun nínú ìrun, tó o bá ti ṣe ó padà lọ ṣe ni. Ó dà gẹ́gẹ́ bí ẹni tí ń kírun tí ò ké fatia, àbẹ́ tí ń kírun tí ò rùkú, àbí tí ò lọ sùjúdù.
Ọ̀pọ̀lọpọ̀ wá ṣe ni tó
Àfi kó padà lọ ṣe tí ìbá ṣe ohun tó ti múrun ẹ wó. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ hajj jẹ́. Hajj ní orígun tó ṣe pé tí kan bá ti bọ́ nínú ẹ̀, hajj náà ò pé, àfi ká ṣe. A sì lè fẹ́ràn gbé, kì í ṣe ohun tá a máa ń fẹ́ràn gbé nínú tá a bá ti pẹ́ràn bọ̀, ìyẹn ti wá lọ. Alákọ̀ọ́kọ́ nínú ẹ̀, òun náà ni al-ihram, òun náà ni ká dà níyàn hajj yẹn pé ká gbé ara mi hajj.
Hajj.
Tá a bá ti wá gbé ara mi hajj, àwọn kankan jẹ́ ẹ̀tọ́ fún wa tẹ́lẹ̀ tá a gbọ́dọ̀ lò mọ́, tí a ń pè ní mahdhuratil ihram, tó jẹ́ èèwọ̀ fún wa. Gbogbo ohun tó jẹ́ èèwọ̀ fún wa yìí, lásìkò tá a bá gbé aṣọ ara mi, bóyá tá a bá fún mi láyè kí n ka díẹ̀, tá a bá ti lè dán kan wò nínú ẹ̀, àti jẹ gbèsè ẹran.
Allahu Akbar.
Gẹ́gẹ́ bí àpèjúwe, tá a bá gbé aṣọ ahara, aṣọ ihram, a kì í gé ìkànnà mọ́ títí a fi parí iṣẹ́ tá a fẹ́ fi ṣe.
Allahu Akbar.
Kí ni jẹ́ ká gbé ihram? Òun náà pé lẹ́yìn tá a wọṣọ yẹn bùṣe, ká dà níyẹn wípé labbaik Allahumma hajjan, àbí tó bá ṣe pé umra la fẹ́ ṣe, ká sọ pé labbaik Allahumma umra. Ihun tí àjì fi lé ju umra lọ, òun náà ní ká lọ Àràfá, ká sì lọ sí Mínà, ká sì sọ̀kò. Ihun tó fi ju umra lọ nìyẹn. Ẹ já máa tẹ̀síwájú. Alákọ̀ọ́kọ́ ni pé ká gbé ihram. Tá a bá ti lè gbé ihram yìí, ká gé èékánná, ó dèwọ̀ fún wa. Ká gé nǹkan kan nínú irun wa àbí ká já, ó dèwọ̀ fún wa. Ká lo lọ́fíńdà, nǹkan olóòórùn, àbí ká wẹ̀ nǹkan olóòórùn, ó dèwọ̀ fún wa. Kò tán síbẹ̀, àwọn ohun tí wọ́n ti fa abẹ́rẹ́ rán, gẹ́gẹ́ bí irú àwọn aṣọ àwọ̀tẹ́lẹ̀, àwọn sílíìpù ní fáwọn ọkùnrin, èmi làwọn singlet ní, ó dèwọ̀ fún wa. Ìbọ̀sẹ̀ wíwọ̀ ó dèwọ̀ fún wa, àyàfi tá a bá rí bàtà. Ká ṣọdẹ wípé a fẹ́ pẹyẹ oyé nísìn, tàbí a fẹ́ pàgálà, ká ṣe ṣáàs ìṣọdẹ pa fẹ́ ṣe ọdẹ ẹranko tí ń bẹ lérí ilẹ̀, kì í ṣe torí omi o, kì í ṣe ká pẹja ká pẹja, Kò sí láyè fi tàbá wà ní ihram. Àmọ́ ẹranko tí ń rìn lérí ilẹ̀, a gbọ́dọ̀ sọ pé ó wù wá jẹ, àbí tá a bá pa á ti ẹ̀rí ta, èèwọ̀ ni. Àsìkò tá a bá sì ń ṣiṣẹ́ yìí kì í ṣàsìkò tá a ṣòwò, kò wá tán síbẹ̀. O ò lè so igi lásìkò tó bá ń bẹnu aṣọ ara mi. O ò lè so igi fẹ́ẹ̀yàn, wọn sì lè so igi fún wọn náà. Àsìkò tó bá ti dàníyàn ìhrámù yìí, o ò lè sọ̀rọ̀ ọ̀fẹ́ fóbìnrin pé ó sì wù mí kí n fẹ́. Kódà ìyàwó ẹ̀ gangan gan, o ò lè bá sọ̀rọ̀ ọ̀fẹ́ mọ́, o ò sì lè fọwọ́ jẹ́ lára mọ́ ní títì gbádùn. Dépò kẹ́sẹ̀ lè wá bára yín láṣepọ̀, ó dìgbà tẹ́ bá parí iṣẹ́ náà kí gbogbo nǹkan ẹ̀ tó di ẹ̀tọ́ fún yín. Ǹjẹ́ alákọ̀ọ́kọ́ òun náà ní ká gbé ihram, ká dàníyàn wípé àdàníyàn hajj àbádìyàn umrah. Ẹlẹ́ẹ̀kejì nínú ti hajj, òun náà ní ká ṣe tawaful ifada. Ìyẹn ni wípé tawafu hajj. Kó tó ka tawafu hajj, afuwan, òun náà ní ká máa lọ sí Àràfà. Ìdúró láràfà nínú orígun hajj ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa wípé alhajju Àràfà. Hajj tẹ̀rí yìí o, òun gangan làràfà. Ìyẹn ni pé gbogbo èyí tó kù tó bá bọ́ fún ẹ, o lè ra trapi ẹ̀. Àmọ́jọ́ Àràfà ò ṣe dá padà mọ́.
Ẹjọ́ kan náà ni.
Ká wà láràfà látìgbà tí òòrùn bá ti yọ títí òòrùn ó fi wọ̀. Kì í ṣe pé a kánjú kó láràfà, à ń láti wà láràfà títí òòrùn ó fi wọ̀ níjọ́ Àràfà. Lẹ́yìn eléyẹn, ó jẹ́ lẹ́ẹ̀kejì ihram, ká lọ dúró láràfà, ó jẹ́ méjì. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni ká ṣe tọ̀wáfù ìfàdọ̀. Tàwáfù hajj gangan lélẹ́yẹn, nọ́mbà orígun ni tó ṣe wípé kò ṣe gbádànù. Lẹ́yìn ìgbà tá a bá ṣe tàwáfù yẹn bù ṣe, èyí tí ó máa jẹ́ lẹ́ẹ̀kẹrin òun náà ni as-sa'yu bayna safa wal marwa, ká pọ̀ ṣẹ̀ṣẹ̀ láàrin Safa sí Marwa. Mo fẹ́ wá já yín sí nǹkan kan. Ṣe rí tí yẹn bá ṣe tàwáfù bù ṣe, bóyá obìnrin ló ṣe tàwáfù bù ṣe, àbí bẹ́ẹ̀ kọ́ àti ẹ̀ ṣe tàwáfù bù ṣe làwa so, àbóbìnrin ṣe tàwáfù bù ṣe lórí nǹkan oṣù, ó ti ṣe tàwáfù bù ṣe kó tó rí nǹkan oṣù, pé èèwọ̀ ni èèyàn ṣe tàwáfù pẹ̀lú nǹkan oṣù. Gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ṣe sọ fún kan náà ìyàwó rẹ̀ pé if'ali kullama yaf'al al-hajj ghayra alla tatufi bil bayt. Gbogbo tálálàjì ṣe ni kò ṣe, àmọ́ gbọ́dọ̀ yípo ilé Ọlọ́run. Ṣùgbọ́n tó bá jẹ́ pé obìnrin parí tàwáfù bù ṣe lórí nǹkan oṣù, àbí bẹ́ẹ̀ kọ́ ọkùnrin ó ṣe tàwáfù bù ṣe, àlùalẹ́ ẹja, ìgbàláàyè wà fún ẹ kó parí kó lọ ṣe Sàfá sí Márùwà. Nítorí pé Sàfá sí Márùwà bó ṣe jẹ́ orígun tó, májẹ̀mú títí ẹ̀ kì í ṣe ìmọ́tótó, o gbọ́dọ̀ wà nù ìmọ́tótó. Ẹ rí pé Ìsìlámù dáa púpọ̀. Nítorí pé o lè wà nù ìbànújẹ́ bóyá o ti ṣe tàwáfù bó ṣe, òun parí ẹ̀ ló pé àá mo rí nǹkan oṣù, rárá, lọ ṣe Sàfá sí Márùwà. Àá mo ṣe tàwáfù bó ṣe, làlọ́ alámìíjá, tí n bá ní kí n jáde síta, àwọn tí mò ń bá lọ tajọ lọ ń ṣiṣẹ́ ìníríṣẹ́ ṣe, máa lọ ṣe Sàfá sí Márùwà rẹ̀. Àlọ́ àlá àtọ̀hárà, ihun tá a pè ní ìmọ́tótó, kì í ṣe májẹ̀mú ni nínú Sàfá sí Márùwà. Eléyìí ká jẹ́ kó yé wa dáadáa. A jẹ́ pé nǹkan mẹ́rin ló jẹ́ orígun fún hajj. Alákọ̀ọ́kọ́, ihram, kádàníyàn hajj. Ẹlẹ́ẹ̀kejì, ká lọ dúró lárafa, lùkúfẹ̀ àràfà. Ẹlẹ́ẹ̀kẹta, tọ̀wáfù ìfàdọ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, as-sa'yu bayna safa wal marwa. Gbogbo èyí tó kù pátápátá tá a ṣe eléyìí, tá a bá fi kan sílẹ̀ nu mẹ́rẹ̀ẹ̀rin tá a bá ṣe, hajj wa ò pé. Ṣé wá rí gbogbo èyí tó kù tó tún kù nínú iṣẹ́ hajj yẹn, àwọn ọ̀ràn yẹn hajj ni, tí kan bá bọ́ fún wa nínú ẹ̀, a lè fẹ́ràn gbé bí ó ṣe jẹ́. Gẹ́gẹ́ bí àpèjúwe, bóyá kò sùn ní Mínà, irú ẹni tí ó sùn ní Mínà nísìn, ó lè fẹ́ràn gbé.
Àwàdì eléyìí ní síta nílé ilé tí fi àfikún tó lọ́rọ̀ yẹn lápapọ̀.
Ọ̀dà, Ọlọ́run bá san ẹlẹ́sàn rẹ̀. Ọ̀dà, kádà dúró bẹ́ẹ̀ náà.
èyí Tí a fẹ́ kẹ́ ṣàlàyé ẹ̀ fún àwọn jàmá ni wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣàlàyé nípa ìhìrámù wípé àníyàn ni eré ẹ̀ gangan ni ìhìrámù dúró sí. Àwọn aṣọ tá a wọ̀ ní kankan gbogbo súnà ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ṣàlàyé ẹ̀ fún wa. Èyí tí màá fẹ́ kẹ́ ṣàlàyé nísìnyí wípé òpó kejì tá a mọ̀ sí tawaful ifada, tá a pè ní alhajj Arafa.
Ká tó máa lọ síbi Al-wuquf bi Arafa.
Al-wuquf bi Arafa. Naam.
Ẹ ṣe lálàyé lẹ́ẹ̀kan wípé ó ti bẹ̀rẹ̀ nígbà tó òòrùn bá ti yọ lọ dìgbà tí òòrùn bá wọ̀. Àkọ́kọ́ náà, Àràfá yẹn gangan gan rí kí ló dúró sí, kí alálàájì fẹ́ ṣe ńbẹ̀?
Naam.
Alálàájì tí ò bá wá nígbàyè láti wá sí Àràfá, tó yẹ pé ilẹ̀ ti ṣú kí ọkọ̀ wọn tó wá lọ jálù wọn ní Àràfá, òòrùn ti wọ̀ kí wọ́n tó wá dé Àràfá, báwo ni wọ́n fẹ́ àwọn ẹni bẹ́ẹ̀, báwo ni wọ́n ti ṣe?
Naam, Ọlọ́run kí ó bá wa san yín ní ẹ̀san olóore. Ọ̀rọ̀ nípa Àràfá, ọ̀rọ̀ gidi ni o.
Naam.
Tẹ́ẹ̀fì mọ pàtàkì nípa Àràfá, kò sí gbogbo alálàájì tó bá lọ sí Mọ́kà, tó bá jẹ́ pé alálàájì ni, kódà tó bá wà nínú kòmá, wọ́n déplacé ẹ̀ láti lè dò tó wà wá síbẹ̀. Wọ́n sì máa fún ní sùn ẹ̀ láràfá náà. Ẹ padà rí pé láràfá èrò kọ̀pútà yípo, wọ́n ṣe ọ̀nà special tó jẹ́ pé ambulance ni ó máa gbàbẹ̀. Dépò wípé àwọn ẹni tí wọ́n ní àìlera kí wọ́n lè kó wọn wá, nítorí pé tọ́jọ́ yẹn bá ti bọ́ nínú ọjọ́ Àràfá, kò ṣe rattraper, kò ṣe padà sẹ́yìn mọ́. Àràfá, bẹ́yìn ò bá ti rí Àràfá ṣe, kó mọ̀ pé òun tó fẹ́ tún ájì mí ṣe. Àràfá, gẹ́gẹ́ bá a ti ń sọ fúnra wa, tá a bá dé Àràfá, kí ni ohun tá a ṣe ń bẹ̀, kí ni pàtàkì ohun tí ń gbé wa lọ? Ṣe rí àwọn kankan bẹ táwọn alálàájì máa ń ṣe, wọ́n náà wọ́n fẹ́ gòkè Àràfá. Ẹ dákun, òkè yìí kò sí ohun tẹ́ fẹ́ lọ ṣe ń bẹ̀ o.
À ń gòkè Àràfá là ń sọ.
À ń gòkè Àràfá làwa ń sọ ń bí. Jábàlù Rahma ni wọ́n ń pè o àpáta yẹn o, òun gangan kọ́ làràfá o. Ànábì ní kullu mawqifin Àràfá, gbogbo ibi tó fẹ́ ta dúró sí òun ní Àràfá. Ìdán kò sí nǹkan kan tó kan àpáta yẹn pẹ̀lú pé rí ẹ̀ la gbọ́dọ̀ gbà. Ẹlòmíì ò mú màkẹ́ dání, yóò lọ kọrúkọ ara ẹ̀ síbẹ̀, yóò kọrúkọ àwọn èèyàn síbẹ̀, yóò ní bóun ò débẹ̀, òun ó kàn tiẹ̀ lọ jẹ̀mí ẹ̀ níyà ni o. Ọlọ́run ò ránṣẹ́ kankan lọ́bẹ̀. Bóyá tó bá lọ ṣe ziyara tí bẹ́ẹ̀ bá wọn ẹ̀gùn tó, àmọ́ pé níjọ́ Àràfá o gbọ́dọ̀ wá débẹ̀, ibẹ̀ ló ti gbọ́dọ̀ ṣàdúrà. Anábì ò rán wa sí dé àpáta o. Ó ní kullu mawqifin Àràfá, gbogbo bí ta dúró sí yìí pátápátá Àràfá ni. Kí ni iṣẹ́ ta fẹ́ ṣe ní Àràfá? Á padà débi àwọn tí mọ́tò wọn ò gbé wọn débẹ̀ o. Lọ́jọ́ Àràfá, tó bá ku ìṣẹ́jú kan kí oòrùn wọ̀, ẹni tó bá dé Àràfá báyìí, ó ti bá Àràfá. Pé kò rí Àràfá wọ̀, ó wá ku sìgọ́nà ẹyọ kan lọ́lọ́run ní kẹsẹ̀ méjèèjì wọ Àràfá, kó dúpẹ́ fọlọ́run pé òun bá hajj ọdún náà. Àwa wà láràfá, ìwọ wà ní sùúrù kó òòrùn wọ̀ bọ́ ẹ láràfá, ló wá jáde mọ̀ wípé o ò bá Àràfá ọdún náà. Àràfá tá a bá débẹ̀, kí la fẹ́ ṣe? Òun náà ní ká máa ṣàdúà. Tó bá wá tásìkò àyílà, wọ́n ó pèrun. Tí wọ́n bá pèrun, á kírun àyílà méjì, á gbé kámọ̀ fi kìtà bá sálámọ̀, á ti kírun àlásàrì méjì, á gbé kámọ̀ mi pé ìkámọ̀ méjì, ìrun pípẹ́ ẹyọ kan, á ká àyílà pẹ̀lú àlásàrì ní méjì méjì, jam'an wa qasran, lásìkò àyílà. Nínú iṣẹ́ tá a fẹ́ ṣe ń jọ Àràfá, òun náà ní káwọn ìmáàmù wa kó ṣe wáàsí fún wa, kó ṣe kútúbà fún wa. Ìmáàmù ẹyọ kan ṣo ló gbọ́dọ̀ ṣe. Mọ́sáàsì kan bẹ láràfá, mọ́sáàsì ni ẹ̀rí pọ́pọ́ èèyàn máa ń lọ bẹ̀, ń bẹnu pàtí kan nu mọ́sáàsì náà ló wà láràfá o, pàtí kan náà ò sí ní Àràfá. Má lọ o, nítorí pé o ò gbédè wọn o.
O mọ ibi tí ó jẹ́ Àràfá ń bẹ̀ o.
O mọ ibi tó jẹ́ Àràfá ń bẹ̀, àmọ́ gbogbo abẹ́ àti bàbá táwa bá wà, Àràfá ni, ibẹ̀ ni kò jókòó sí.
Àmọ́ o fẹ́ lọ gbọ́ kútúbà lè
Àmọ́ fẹ́ lọ gbọ́ kútúbà lè mọ́mú Mọ́kà. Wọ́n lè má yan lè mọ́mú Mọ́kà wá, kó ṣe pé tó wà ní Riyadh ni wọ́n ní kó wá ṣe kútúbà ńjọ́ náà. Ó lè jẹ́ni tó wà ń Tọ́ífù níjọba ó yàn pé kó wá ṣe kútúbà ńjọ́ náà. Ìdán kútúbà ilé yẹn, wọ́n ṣe kútúbà fẹ́yìn náà nínú abẹ́ àti bàbá yín. Ẹ tẹ́tí gbọ́ kútúbà táwọn ìmáàmù yín ó ṣe fún yín. Òun náà ni pé wọ́n ṣe wáàsí fẹ́ni kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí Ànábì ti ṣe wáàsí lọ́jọ́ náà. Ìwọ wá jìnnà sí wípé àti dára fa àdídédé o, àti dára fa àdídédé o, má bá wọn ṣe o.
Wọn á lọ jó lára.
Gbogbo eléyìí kì í ṣe iṣẹ́ tá à ń lọ ṣe, yóò máa lọ jó.
Àti gbádé ànábì wà délé náà, àti gbádé ànábì wà délé náà, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ò fẹ́ ó pa alájà, àti gbádé ànábì wà délé náà. Má ṣe bẹ́ẹ̀ lárafa o. Àbí ọpẹ́ yẹ wá, ọpẹ́ yẹ wá òwe, ọpẹ́ yẹ wá, ọpẹ́ yẹ wá kànáàbì àà níbo? Ọpẹ́ yẹ wá mòdálì yáàjì, ọpẹ́ yẹ wá, ọpẹ́ yẹ wá mòdálì yáàjà. Ó ìparí ṣáàjì. Ó wá jẹ́ pé diwáka ilẹ̀ máa náwó sí, ilẹ̀ máa dáwó sí. Àwọn àfáà náà pápá tá ń kọ́ àwọn èèyàn lọ kábẹ̀rù Ọlọ́run. Ṣọlọ́run tún ní ká pín Kùránì ká lọ kí lára fa ni fáwọn alálàájì. Ṣé bọ́lá òní ká ṣàdúrà, ká ṣe kútùbà, ká ṣe wáàsí ni? Èwo tún ní ìjẹ́ táwa tún lọ dákalẹ̀ Sárafa? Ẹja bẹ̀rù Ọlọ́run pàrọ̀jọ́ lórí owó.
Wọ́n máa lọ pín, wọ́n máa gba owó Kùránì ní Àràfá.
A máa wá gbowó Kùránì láràfá bí ìgbà tá a wà ńlé. Ó yẹ kéèyàn lè bẹ̀rù Ọlọ́run láràfá. Àwa dáwákà sílẹ̀, ọkùnrin pẹ̀lú obìnrin wọn máa bọ́ra wọn lọ́wọ́ láwọn ṣe sí tí ò dá nínú Islam. Ẹ jẹ́ ká gbìyànjú, ìjọba ẹ bá wa mójútó léyìn náà, kọ́lọ́n bá wa san ìjọba lẹ́san rí. Ètò náà amílíọ̀rẹ́, ètò náà ń dá, ṣùgbọ́n àwọn kankan bẹ táwọn kan ń ṣe tó fi ń kó bá jẹ́ àwọn èèyàn, nítorí pé kì í ṣe àwọn aláìmọ̀ ló pọ̀. Níjọ́ Àràfá, tá bá gbọ́ kútùbà ìmáàmù Bùṣe, kí kálukú máa ṣàdúà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní du'a wa Àràfá, àdúrà ọjọ́ Àràfá, ó ní afdalu ma qultu ana wan nabiyuna min qabli la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamd yuhyi wa yumitu wa huwa ala kulli shay'in qadir. Ànábì ní yìí tó fi ń lọ́lá jù. Ànábì ní àdúrà ọjọ́ Àràfá, àdúrà ọjọ́ Àràfá, Ànábì wa ń sọ pé èyí tó fi ń lọ́lá jù nínú tèmi ó sọ àtàwọn ànábì tó ti ṣíwájú mi tó jádùá ọjọ́ Àràfá, òun náà ni la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamd yuhyi wa yumitu wa huwa ala kulli shay'in qadir. Àdúrà yìí lọ́lá ju gbogbo ohun tá a fẹ́ ṣe láràfà lọ lọ́jọ́ náà, nítorí pé nákàlítà náà bí fún wa lọ́jọ́ náà nìyẹn. Bẹ́ẹ̀ yẹn bá ma alukur'ani ó lè ké, ó lè ṣàdúrà míì ní Yorùbá, ṣùgbọ́n alukur'ani kíké bó ti lọ́lá tó kò lọ́lá tó àdúrà náà níjọ́ náà, kò ní ọlá tó gbólóhùn yìí lọ́jọ́ náà. Tó bá wá di pé àsìkò tí òòrùn fẹ́ rán, tó fẹ́ di pé òòrùn fẹ́ wọ̀, tí wọ́n ń pè ní àjàlú arúgbè, tí Ọlọ́run fẹ́ ti sánmà, nítorí pé níjọ́ Àràfá Ọlọ́run fẹ́ fi wá ṣe èèyàn fáwọn màláíkà pé ẹni kí n má dáwọn èèyàn, ẹ wọ àwọn ẹrú mi láràfá bọ́ ṣe ń pèrè mi Ọlọ́run. Tán bá fẹ́ wù wọ níbi tó gbé dúró sí àwọn màláíkà, wọ́n rò pé èèyàn gidi ni ẹ́, àṣíradù ló ń ṣe, ìjà ló ń jà lábẹ́ àti bàbá ẹ̀ ò ń jó, ọ̀rọ̀ lọ́rọ̀ ló ń sọ, ẹ̀gàn ló ń pa, májò jẹ́ bẹ́ẹ̀.
ààrẹ tó ń jó,
Tó o bá mọ̀ láti sìn ìwọ alájà alhaja lọ́kọ́lá ilaha illallahu wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamd yuhyi wa yumitu wa huwa ala kulli shay'in qadir. Sórí táwọn afá bá ti fẹ́ gbèsè wọn dé, sáti jáde kó lábẹ́ àti bàbá náà. Tó o bá ti sọ fún wọn tí wọn bá gbọ́, ìwọ má jà o, jáde kó lábẹ́ àti bàbá náà, ọ̀yá máa lọ ṣàdúrà títí ẹ, àyè wa ń bẹ̀, kódà màtẹ́lẹ̀ ẹ o lè gbé síbẹ̀ kó máa bá títí ẹ lọ ń bẹ̀. Tó bá wá dàsìkò tó òun fẹ́ wọ̀, ẹ dákun, ẹ má fàdúrà ṣeré o. O lè jáde lábẹ́ àti bàbá rẹ kó fèsì kábà kó bẹ̀rẹ̀ sí ṣe àdúrà. Eléyìí náà ni ohun tá a fẹ́ ṣe ń bẹ̀ títí òòrùn ó fi wọ̀. Tóòrùn bá wá wọ̀ bù ṣe mọ́gíríbì pẹ̀lú ìṣá yóò bá wa ń bẹ̀. O ò gbọ́dọ̀ kí mọ́gíríbì pẹ̀lú ìṣá yìí mẹ́ o, Muzdalifa ló ti lọ kí. Ìdá ohun tá a fẹ́ ṣe lọ́jọ́ Àràfà, tá a bá dáràfà, òun náà ni ká tọrọ àdúrà púpọ̀. Pàtàkì jùlọ ẹ já ṣàdúrà fáwọn tó wà nílé, nítorí pé tá a bá ṣàdúrà fáwọn èèyàn níbi tí wọn ò sí, màlẹ́kà tí ń bẹ nípàkọ́ wa tí ó ní Ọlọ́run kó gbàdúrà tó ń ṣe jẹ́ orí bẹ́ẹ̀ fún wọn náà. Ẹ já ṣàdúrà fún orílẹ̀-èdè, ẹ já ṣàdúrà fáwọn tó já láṣẹ, nítorí pé Ìsìlámù fẹ́ ká ṣàdúrà fún wọn. Ìrọ̀rùn wọn náà ní ìrọ̀rùn tiwa náà. Báláṣẹ kan ò bá da, àwọn ọmọ ẹ̀yìn gẹ́gẹ́gẹ́ káwa náà wọra wa wò pé ṣáwa náà dáa, ó ṣe dáadáa kò ṣe dáadáa o, Ọlọ́run fi ṣàdánwò fún wa ni. À ń láti máa ṣàdúrà fún, à ń láti máa ṣépè fẹ́ni tó bá jẹ́ aláṣẹ. Ìdá níjọ́ náà jìnnà sí gbogbo tó bá ti gbọ́ wá àsìkò já dáadáa lẹ̀. Ìjọ náà má fẹ́ yín mọ́kà kí àti dàlájà àti dàlájà, ẹlòmíì yóò máa ṣe yín òkè kan ló ti sàlẹ̀ báyìí, yóò máa ṣe yín òkè kan ló ti sàlẹ̀. Oye ó ti kẹ́yìn mọ́ àjẹ́ kó ṣe pé jọ́ yẹn àsìkò tó fi ṣàdúà ló kàn tí ẹ máa fi ṣe ránú, tíjọ́ yẹn bá lọ ò tún lè bá mọ́ o. Àtèmi àti yín, Ọlọ́run má jẹ́ á pàdánù ọjọ́ náà. Èyí tá a ṣe tó kù díẹ̀ káàtó, Ọlọ́run má ṣe mójúkó fún wa. Kódà tó bá wù ẹ́, o lè fáfá lówó, kì í ṣe ìwọ o, ṣùgbọ́n kó tó wá sọ pé ẹ gbowó yìí, owó ojú Àràfá ni, o ní ládàá kan tó gbà o, ò ń dáfikún tọ́lọ́wọ́n bó fẹ́ ni o.
Ọlọ́run ṣàánú.
Òun kò sí ọ ní ohun tọ́lọ́hun kórira. Àwọn afákáwa náà kóra ró, ẹja bẹ̀rù Ọlọ́run. Ẹ Mọ́kàtà ń lọ yìí kì í ṣọ̀fẹ́. Tó bá jẹ́ pé báwa náà ń kàdírẹ̀, ó ti níye tíjọba ti fáwa náà,
Wallahi, wallahi.
tíjọba ti yọ fún wa kó tó di pa lọ sí hajj. Ó dáa, ṣé dòtó tó tẹ̀lé wa lọ kóun náà sọ pé òun fẹ́ kiri àdúrà, àbí bẹ́ẹ̀ kọ́, dòtó tó tẹ̀lé wa lọ kó kiri pé òun ní kankan tó fẹ́ máa fi ṣànàlísì, òun fẹ́ máa gba jíríyàl tó ń bá fẹ́ wò wá, à ní sọ fún pé à ṣé bí ìjọba fi ẹ ránṣẹ́, ṣé wọ́n ti rogun fún ẹ? Wọ́n ti fẹ̀yìn náà ránṣẹ́, wọn ò ní kẹ́tún kiri àdúrà pé fẹ́ máa gbowó. Òdodo ọ̀rọ̀ ní ká má sọ òun, mo mọ̀ pé èyí tí mo ń sọ yẹ lè gba tèmi, ṣùgbọ́n tọ́lọ́run bá ti gba tèmi, ó ti tán. Èmi àti yín gbogbo àná jọ ń jẹ́ ká ṣoríire. Èmi náà ṣe màláìkà, ṣùgbọ́n ohun tí ò dáa kò lórúkọ méjì. Àtèmi àti yín, Ọlọ́run já báyọ̀ náà Ọlọ́run pàdé, ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Allahumma amin. Gẹ́gẹ́ bí a ṣe sọ, ẹni tí òun ti wọ̀ tán rọ́ọ̀ṣì Sí.
Naam. Ẹni tí òun ti wọ̀ tó wá wá Sáràfà, ẹ ṣeun, Ọlọ́run bá nílékún dáadáa yín.
Naam.
Onítọ̀wọ́ ò bá Àràfà ọdún náà.
Allahu Akbar.
Tóòrùn bá ti lè wọ̀, ẹ wọ́n wá dé lẹ́yìn yẹn, òun wọ̀ ìṣègùn ló wà Àràfà, ò bá Àràfà ọdún náà. A máa tọrọ fún ẹ̀kọ́ lọ́wọ́ ṣe ọdọọdún mi tọ́lọ́run bá lẹ́mìí wà tí agbára wà, nítorí pé Àràfà ó ti bẹ̀rẹ̀ láti ìgbà tí látàṣùbà títí òun yóò fi wọ̀ ni. Wallahu ta'ala a'la wa a'lam.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀ ṣe. Tó lẹ́yìn àlàyé láti gbọ́ nípa Àràfà wọn, òpó kejì kẹta tí ẹ sọ náà ni tawaf.
Naam.
Ǹjẹ́ ẹ lè bá wa ṣàlàyé fáwọn aráalé tí ń lọ bó o ní wọ́n fẹ́ ṣe tawaf wọn gbà tí ó fi bàtà Nábì wa Muhammad
sallallahu alayhi wa sallam? Alhamdulillah. Ẹ̀rí tọ̀wáfù ṣíṣe, afẹ́yípolẹ̀ Ọlọ́run ọba lẹ́ẹ̀méje. Kọ́lọ́mbà ń dúpẹ́ fún yín, dòkítọ́rù. Ó yẹ ká kọ́ àwọn alálàájì ní bí wọ́n ti ń jẹja, ó yẹ ká kọ́ wọn ní bí wọ́n ti ń mẹ́ja, ká má kọ́ wọn ní bí wọ́n ti ń jẹja, nítorí ijọ́ tí wọ́n bá rẹ́ni tí ó mẹ́ja tí wọ́n ó jẹ fún wọn. Ìwọ tó bá fẹ́ ṣe tọ̀wáfù, ìwọ ọmọ ìyá mi, tó bá jẹ́ pé ọkùnrin ni ẹ́, obìnrin òun ò láṣọ kan special, ṣùgbọ́n àwọn ọkùnrin ní aṣọ ara mi tó jẹ́ bíi sẹ̀víẹ̀tì méjì táàrò kan sísàlẹ̀, tó bá fẹ́ ro yàtọ̀ dáadáa o, nítorí àti rìn. Ẹlẹ́ẹ̀kejì, a fẹ́ dàbora, a ní yọ apá wa síta. Láti gbà tá a bá ti ọ̀rọ̀ tá a bá sọ pé labbaik Allahumma labbaik, labbaik Allahumma labbaik, làwọn ò máa ṣe títí a fi dé Kaaba. Tó bá rẹ̀, kó sinmi, kó dákẹ́. Àwọn obìnrin ó máa ṣe tiwọn jẹ́jẹ́, àwọn ọkùnrin ó máa ṣe tiwa sókè. Èèyàn kan ò sì gbọ́dọ̀ máa gbé káwa tó kù máa gbà á lẹ́nu ẹ̀. Kálukú ó máa dá titi ẹ̀ ṣe lọ́tọ̀ọ̀tọ̀ tí ò ní máa lọ lórí rítìmì kan náà. Eléyìí ti dé iná làmdá, kélé yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti labbaik Allahumma labbaik, kélé yìí sọ pé la sharika lak, kò gbọ́dọ̀ dọ́gba mọ́ra wọn. Tó bá wá di pé
máa fa àwọn àwọn ajú aláwọ̀ lábẹ́.
Ẹ labbaik rárá, eléyìí ò tọ́ táwọn àfa bá ń ṣe bẹ́ẹ̀. Àfa lè máa rán wa létí pé kó gbóhùn sókè kó fi rán wa létí, àmọ́ kò gbọ́dọ̀ máa gbé fún wa káà náà máa tún gbé.
Máa tún gbé lẹ́yìn.
Nígbà tá a bá lọ bẹ́ẹ̀, tá a bá rí Kaaba, Kaaba ilé dúdú, ilé le plus ancien ilé láyé tọ́lọ́wọ́n bá tó gbé fondation yẹn kalẹ̀. Ibẹ̀ yẹn ó dìgbà tá a bá rí ilé náà ká tó yọ ọwọ́ wa ọ̀tún, apá wa ọ̀tún kù nínú aṣọ, á wá gbé ẹ á wá gbégbá bíyà wa, á fi pàkájà sí ọwọ́ òsì, èjìká òsì, apá wa kó jáde, á wá lọ sí di Kaaba. Òkúta dúdú tó ń pè ní Hajar al-Aswad, ibẹ̀ la ti fẹ́ bẹ̀rẹ̀ tàwáfù wa. A jẹ́ pé Kaaba ó wà lọ́wọ́ òsì wa. Ọwọ́ òsì ni Kaaba fẹ́ wà fún wa, kì í ṣọwọ́ ọ̀tún. Ọwọ́ òsì yẹn, ibo láti bẹ̀rẹ̀? Ibi tó ń pè ní Hajar al-Aswad, òkúta dúdú tá a máa ń kíìsì ni, a kì í la. Ọ̀tọ̀ ní ká lá nǹkan, ọ̀tọ̀ ní ká kíìsì nǹkan. Tá a bá sì fẹ́ kíìsì nǹkan, ètò ètò la fẹ́ fi kíìsì ẹ̀. Tọ́lọ́run bá ní káráyè débẹ̀, á tọrùn bọ́bẹ̀, á kíìsì ẹ̀. Tí Ọlọ́run bá sọ pé ká má débẹ̀, ànábì gangan gan nígbà tí ó ṣe hajj, ànábì ò lè ráyè débẹ̀ o. Ànábì náwó síbẹ̀ ránṣẹ́, ànábì ní bismillah Allahu akbar. Ànábì sì bẹ̀rẹ̀. Tó bá ti lè ṣe tó bẹ̀rẹ̀ láti Hajar al-Aswad tó ní bismillah Allahu akbar, kí ni ohun tó kàn? Kó bẹ̀rẹ̀ sí pé Ọlọ́run.
Àtúnkọ́ wọn létí tálọ̀ aláì bá ti já lọ tó àlàlá ṣe o.
Tálọ̀ àlá bá jíjá lọ, tálọ̀ àlá ṣe kó tó bẹ̀rẹ̀.
Òfin ni.
Níbẹ̀ ni tó ti bẹ̀rẹ̀ láti Hajar al-Aswad alákọ̀ọ́kọ́ ló bẹ̀rẹ̀ yẹn. Tó bá jẹ́ pé ọkùnrin ni, òun ó máa lọ en petit filet, àmọ́ tó bá pé obìnrin, yóò máa rìn ní, òun ò fẹ́ lọ en petit filet. Tàwáfù yìí, àsìkò yìí kò sẹ́ni tó lè lọ en petit filet nítorí pé embouteillage náà ti pọ̀ jù. Àwa fẹ́ kó ṣe pé jìnnà sí Kaaba díẹ̀ nítorí embouteillage, ká máa tira wa, ká máa fúnra wa. Islam ò fẹ́, ṣùgbọ́n kò sí bá a ṣe fẹ́ ṣe o, á tira wa yìí náà ni. Ìwọ ni kò lẹ́mìí tútù, téèyàn ká bá rọ́ọ̀ṣì ẹ lójijì, kó mọ̀ pé bó ti wá látẹ̀yìn ni, kì í ṣọ̀dọ̀ ẹ̀. Àyípo orígun mẹ́rin ni ilé náà ní. Àyípo tàkọ́kọ́, èyí tó fi dáa jù ní pé tá a bá lè yípo ẹ̀ láàrin Mọ̀kọ́mọ̀ Ibrahim àti Kaaba. Mọ̀kọ́mọ̀ Ibrahim yẹn, ó wà níbi tí ilẹ̀kùn tó fi wọ Kaaba wà, ó wà láǹfààsì ẹ̀. Ká gba àárín méjèèjì, táàrin méjèèjì ò bá ṣe é gbà, á jẹ́ pé ká yí lẹ́yìn Mọ̀kọ́mọ̀ Ibrahim. Tá a bá fi ń parí ẹ̀, á tó rí ibi kan tó ṣe rectangle sí báyìí, Hijri Ismailu là ń pè bẹ́ẹ̀. Èèyàn kì í gbà àárín ẹ̀, àti pọ́lọ́pọ̀ ò ní jẹ́ kẹ́ gbà bẹ̀, nítorí tó bá gbà bẹ̀, sọ pé ó ṣe tawaf, inú Kaaba ló gbà.
Ló gbà.
Ó rectangle yẹn, Hijri Ismail là ń pè, ó yí pọ̀ mọ́ Kaaba. Tó bá yí, ó jẹ́ pé ó yí kún ẹlẹ́ẹ̀kejì, ó tún yí ẹlẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kẹta tó yí yẹn, ó débi tó ń pè ní rúkúnù yamani. Rúkúnù yamani yẹn, àwọn yẹn máa ń lọ fọwọ́ kàn. Dákun, wọ́n máa ń dáná fi ń dà sí. Tó bá kù lẹ́ni tí ń ṣe umura àbí hajj lọ́wọ́ tó ò tí ì parí ẹ̀, má fọwọ́ kàn ó, torí pé náà fi ń dà ní o, kó má bàa jẹ gbèsè ẹran kan.
Kò bá rẹ̀.
Tó bá wá débi rúkúnù yamani yẹn, ibẹ̀ òun náà ni orígun kẹyìn tó fi dé ìdí òkúta dúdú náà tó fẹ́ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kejì. Ibẹ̀ nìkan ló ní àdúrà special. Òun náà ni Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Gẹ́gẹ́ bí àpèjúwe, ẹ jẹ́ kí n mú ihun tó wà lọ́wọ́ mi yìí tí ó fi tètè yé dáadáa láti fi ṣàpèjúwe. Ká sọ pé ibi tó ní àǹtẹ́nì yìí, òun ni a sọ pé ibẹ̀ jẹ́ gẹ́gẹ́ bí, kì í ṣe òun o, ibi tó ní àǹtẹ́nì yìí, òun ni tó ní àǹtẹ́nì, ibẹ̀ la fi sọ pé Hajar al-Aswad láti bẹ̀rẹ̀. Tá a bá nawọ́ sí, a ní bisimilahi Allahu akbar, á bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run, la ilaha illallah wahdahu la sharika lah, àwọn àdúrà lóríṣiríṣi, àtàdúà ní Yorùbá.
Gbogbo ẹni ó mọ̀ ṣe.
Gbogbo ẹni kò máa ṣe níhun tó o bá ń fẹ́. Má sọ ohun tí àáfàá tí ń fi ń ṣe tawaf, ihun tó bá ní kó máa sọ lédè Lárúbá, má sọ o.
Tó o mọ tí ń wí.
O mọ ohun tí ń wí o.
Ṣé mo wí kú wí tí o sì mọ̀?
Bóyá bùkátà ara títí ẹ̀ tí wò bá wá lòun sọ o. Kò sédè kankan tọ́lọ́hun ní ká sọ ń bẹ̀.
Ta ni mùtọ́wìfì kan ní gbéhùn kiri mùtọ́wà.
Óyé, bẹ̀rẹ̀ sí sọ ohun tí wọ́n ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run fọlọ́run.
Ọlọ́run wàláhì.
Ó yípo ẹ̀. Ká sọ pé lẹ̀kùn Kaaba wà ń bí, lẹ̀kùn Kaaba wà ń bí. Mọ̀kọ́mọ́ Ibrahim wà níwájú ẹ̀ báyìí. Afẹ́ká kó gbàrí méjì, tí ó bá ṣe gbà lọ yípo lẹ́yìn Mọ̀kọ́mọ́ Ibrahim ẹlẹ́ẹ̀kejì, ó jẹ́ pé ó dékún ẹlẹ́ẹ̀kejì níbí báyìí tí ń jẹ́ kún ẹlẹ́ẹ̀kejì sẹ́lẹ̀kẹta, ó yí ní Hijri Ismail. Hijri Ismail ni òun ní rectangle, ó yí pọ̀ mọ́. Lẹ́yìn eléyẹ, tó bá ti rí Hijri Ismail, ó tún yí mi ìmí tó yí ni òun gangan gan ni rúkúnù yamani ta ni wọ́n máa ń fọwọ́ kan bẹ̀. Má fọwọ́ kan bẹ̀ o. Tó bá yí òun, tó bá débi báyìí, ibi tá a pè ní rúkúnù yamani pé Yemen eléyìí, òun ló kù ló tún fi padà síbi Hajar al-Aswad, ibi àǹtẹ́nì náà. Ibẹ̀ yẹn nìkan ló ti máa sọ pé Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhabana. Ó máa sọ títí títí tí ó fi débi Hajar al-Aswad, ibi tó gbé bẹ̀rẹ̀. Tó bá débi tó gbé bẹ̀rẹ̀, ó tún náwó sí Allahu Akbar, ó tún bẹ̀rẹ̀ sí ṣàdúà, ó tún yí gbẹ́gẹ́ bó ṣe yí lákọ̀ọ́kọ́, ó tún yí bẹ́ẹ̀, ó yí bẹ́ẹ̀. Tó bá ti débi rúkúnù Yemen, kún ẹ̀ tí ó kẹ́yìn tó fi débi tí ó gbé bẹ̀rẹ̀, Ibi Hajar al-Aswad, ibẹ̀ ló tún bẹ̀rẹ̀ Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar.
Hajar al-Aswad.
Bẹ́ẹ̀ ló ṣe ló fi yí méjèèje. Tó bá jẹ́ pé ọkùnrin ni, a fẹ́ kí ọkùnrin mẹ́ta àkọ́kọ́ tí ó ṣe kó pọ̀ ṣẹ̀ṣẹ̀, kó lọ àǹpẹ̀tì filẹ̀. Tó bá ti ṣe mẹ́ta yẹn, bù ṣe mẹ́rin tó kù kóhun náà rìn. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tó lè ṣe àǹpẹ̀tì filẹ̀ òsì, gbogbo alájọrin pẹ̀lú ògo Ọlọ́run.
Tó bá wá yípo lákọ̀ọ́kọ́, òde rúkúrú yamani Rabbana, ibẹ̀ nìkan ló ní àdúrà special.
Naam.
Ibẹ̀ yẹn ni ó máa fi yẹ yí pé ẹ wá o, tí n bá ti dọ́hùn mo tún fẹ́ bẹ̀rẹ̀ mi. Rabbana atina fid dunya, tó bá ti lè parí ẹ̀ tó dékún ẹ̀mí, o tún fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú bismillah, àbí o fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Allahu akbar. Ó tún yípo Káàbà bẹ́ẹ̀, ó yí bẹ́ẹ̀ lẹ́ẹ̀méje. Tó bá ti yí lẹ́lẹ́keje, tó bá débẹ̀ ẹlẹ́ẹ̀kẹjọ, o tún fẹ́ sọ nǹkan kan mọ́, ó jáde, o ti parí tàwáfù nìyẹn. Tó bá wá ń ṣe tàwáfù lọ́wọ́, ó wá ṣe iyèméjì pé ha, ṣé mẹ́ta ni mo kí ni mo ti ṣe ni àbí mẹ́rin?
Naam.
Ó dá padà sí òǹkà tó kéré.
Naam.
Ṣé méje ti pé ni àbí mẹ́fà? Dá padà sí mẹ́fà kó kọ́ńplẹ̀tì ẹyọ kan. Ó wá ń ṣe tàwáàfù lọ́wọ́, ó tí ṣe ju mẹ́ta lọ, ó ṣe mẹ́ta àbọ̀. Lọ́ba sọ pé wọ́n gbèrún dúró, mẹ́ta ló ṣe, kò sáàbọ̀. Tó bá sárámọ̀ bù ṣe, ó ṣe mẹ́rin tó kù fi kún.
Naam.
Bá ti máa ń ṣe nìyẹn. Tá a bá ti parí tàwáàfù yẹn, ó bù ṣe. Kí ló kàn? Nígbà tó ti parí tàwáàfù yẹn, ó yọ apá ẹ̀, ó ti bọnú padà, ó lọ sí mọ̀kọ́mà Ibrahim, ó lọ yẹn náfìlà méjì mẹ́. Tó bá yẹn náfìlà méjì mọ̀kọ́mà Ibrahim,
Táyé ò bá ṣe gbà ẹ́ nígbà kan mẹ́bọ̀ yìí.
Gbogbo ẹ̀yìn mọ̀kọ́mà Ibrahim ó sára yìí mẹ́.
Náà láàyè ni.
Má wà lọ takú pé mọ̀kọ́mà Ibrahim wọ́n níbi tánàbí Ibrahim dúró sí ni, mo gbọ́dọ̀ wo nínú gò.
Dandan,
Nǹkan kíkan ló lè ṣẹlẹ̀. Tọ́lọ́run bá fún ẹ wo, alhamdulilayi. Bọ́lọ́run ò bá fún ẹ wo nísìn, kò sígbà tí o ò lè ráyè wá wò nígbà tá a bá ti parí hajj, táwọn yẹn bá ti ń lọlé.
Naam.
Ìdàn ó wà yẹn náfìlà méjì ní mọ̀kọ́mà Ibrahim. Afẹ́ kó ṣe pé tàkọ́kọ́ Fatia pẹ̀lú kúlíyà ayyuhal kafirun, ẹlẹ́ẹ̀kejì Fatia pẹ̀lú kúlúhu Allah, ó sàlámà, ó ṣàdúrà díẹ̀ mẹ́, ó bùṣe. Lẹ́yìn eléyẹn, táyé bá gbà ẹ́, ó lọ mú mi zemzem.
Naam.
A jẹ́ pé gbogbo tá à ń pè ní tawaf ó tán.
Tán.
Tó bá ti yẹn náfìlà yẹn, tawaf ti tán.
Tó Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Allahumma
Òkú kẹrin, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ẹ̀ náà ní Sàfá sí Marwa.
Naam.
Tó ẹ sọ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ wípé tàwáfù tá a sọ yìí, tàwáfù tá a sọ yìí wípé tàwáfù àlìfádọ̀ ni.
Naam.
Òun ní ń jẹ́ ọ̀rọ̀ yẹn fúnṣẹ́ hajj. Ṣé pé tàwáfù mi ń bẹ táwọn alálàájì tún ń ṣe ni?
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì gbọ́dọ̀ ṣe.
Bẹ́ẹ̀ni.
Kí ẹ fúnni láyà láyè kí wọ́n lè mọ̀ yàtọ̀ láàrin ti ìfádọ̀ ni àtàwọn èyí tó kù.
Naam, ẹ má jẹ́ ká gbàgbé wípé tàwáfù tá a sọ, tí a bá ti ṣe bùṣe, a fẹ́ yọ ọ́ kó nu aṣọ o, a fẹ́ yọ apá wa kó nínú aṣọ ẹ̀yẹ pé a bu apá wa mọ́lẹ̀ padà. Apá tá a yọ jáde yẹn, aláti bu apá náà mọ́lẹ̀ padà. Nísìnyí ọ̀rọ̀ fẹ́ dórí tọ́ ẹ, ó fẹ́ dórí sàfásímọ́rùwà, àbí bẹ́ẹ̀ kọ́?
Naam.
Sàfásímọ́rùwà, tá a bá fẹ́ sá sàfásímọ́rùwà, sàfà láti máa ń bẹ̀rẹ̀, sọ́fà, eré òkè sọ́fà láti máa ń bẹ̀rẹ̀. Nígbà tí Anábì fẹ́ gorí òkè sọ́fà, ó ní abda bima bada Allahu bihi, irun tọ́lọ́hun fi bẹ̀rẹ̀ lèmi náà fi bẹ̀rẹ̀, mí nílọ bẹ̀rẹ̀ lérí márùwà, eré sọ́fà ní ti bẹ̀rẹ̀. Anábì wọn ka gbólóhùn Ọlọ́run ọba tó sọ pé inna sọ́fà wal marwata min sha'airillah faman hajja albayta aw i'tamara fala junaha alayhi an yatawafa bihima wa man tatawwa khayra fa inna Allaha shakirun alim. Aya yìí la máa kàfi gírí òkè sọ̀fà. Tàbá gírí òkè sọ̀fà bó ṣe, á lọ dúró lérí òkè náà, á wá wo Kàábà ránṣẹ́. Tàbá wo Kàábà ránṣẹ́, á dúró mbẹ́, á ṣàdúrà díẹ̀. Nísìnyí wọ́n ti fi jí gíge, àmọ́ ibi téèyàn lè wò ránṣẹ́ tí ó fi rí Kàábà ti wà mẹ́, wọ́n ti ẹ̀ lálà náà sílẹ̀. Ó bá ti kọjú mọ́ dìrẹ̀síọ̀n là náà, tó o bá ti ẹ̀ rí Kàábà, Kàábà ló kọjú mọ́. Ó ṣàdúrà, ó tọrọ ohun tó fẹ́. Tó bá tọrọ ẹ̀bùṣe, ó wà ní bisimilah, Allahu akbar, la ilaha illallah wahdahu la sharika lah, lahu anjaza wa'da wa nasara abda wa azza junda wa azza junda òsínbẹ̀, la ilaha illallah wahda anjaza wa'da wa nasara abda wa hazama al-ahzaba wahda. Ó ṣe léyìn, ó bẹ̀rẹ̀ sí pòrò Ọlọ́run ọba lọ. Ó máa ṣàdúrà tó bá tó fẹ́ Yorùbá, ó máa ṣàwọn àdìkár. Tó bá lọ, ìwọ ọkùnrin, ṣọ́ ara ògiri, ó rí àmpúlù kùlẹ̀ vẹ́ẹ̀ kan.
Naam.
Bó ṣe fẹ́ rí ní àlè lórí nírètù.
Nírètù.
Àmpúlù vẹ́ẹ̀ àkùlẹ̀ vẹ́ẹ̀ àkọ́kọ́ tó bá rí yẹn, ó sọ fún ẹ pé ìwọ ọkùnrin, espace ti ń bẹ láàrin àmpúlù méjèèjì yìí, tó o bá débẹ̀ kó pọ̀ ṣẹ̀ṣẹ̀ kó lọ àmpẹ̀tì filẹ̀. Ìwọ obìnrin, ó ní kí wọ́n rìn, ìwọ má lọ, má pọ̀ ṣẹ̀ṣẹ̀.
Ibẹ̀ ni ìyá anabi Ismail aleyhi salam nígbà tí ń wá omi fún anabi Ismail, tó bá débẹ̀ máa ń pọ̀ ṣẹ̀ṣẹ̀ ni, yóò wá rìn fún èyí tó kù. Ó wá rìn kó ní Sọ̀fà bẹ́ẹ̀, tó bá débi ampul vẹ́ yìí, ó pọ̀ ṣẹ̀ṣẹ̀, ó lọ àpètí filé fi dé limit kejì. Tó bá dé limit kejì, ó tún dá dúró, ó bẹ̀rẹ̀ sí rìn lọ, ó máa ṣàdúà, ó fi gèrè mọ́rúwà. Tó bá tún fẹ́ gèrè eré mọ́rúwà, tó bá fẹ́ gùn, ó rí i pé àwọn kàró náà wọ́n gé òun kéékèèké, ó jẹ́ kàré ni, ó wà kéékèèké, yóò bẹ̀rẹ̀ sí ha ẹlẹ́sẹ̀, kò dà gẹ́ bí àwọn kàró tó wà ní inú gbogbo Sọ̀fà sí mọ́rúwà yẹn. Tó bá tó fẹ́ gèrè mọ́rúwà, ó tún sọ pé inna Safa wal Marwata min sha'airillah faman hajja al-bayta aw i'tamara fala junaha alayhi an yatawafa bihima wa man tatawwa khayran fa inna Allaha shakirun alim. Tó bá wá gèrè mọ́rúwà, bó ṣe ṣe ní Sọ̀fà tó ṣàdúà, ó ṣàdúà bẹ́ẹ̀ náà. Àmọ́ tó bá wà ní mọ́rúwà, o ò lè rí Kàábà ránṣẹ́, wọ́n ti fògiri dí gbogbo bẹ̀. Àmọ́ tó bá wo ilẹ̀ẹ́lẹ̀, ó rí tíráṣì tó ń ṣe pé ibi báyìí ló gbọ́dọ̀ kọjú sí, ibẹ̀ ló wà kọjú sí, ó tún ṣàdúà bẹ́ẹ̀ níwọ̀nba. Àwọn ọlọ́pàá ò ní jẹ́ ká pẹ́ mẹ́. Ó tún sọ̀kalẹ̀. Tó bá sọ̀kalẹ̀ yẹn, ó tún bẹ̀ pẹ̀lú la ilaha illallah anjaza wa'da wa nasara abda wa hazama al-ahzaba wa'da. Ó bẹ̀rẹ̀ sí ṣàdúà, ó tún lọ sí rí Sọ̀fà. Tó bá tún fẹ́ gẹ́rí Sọ̀fà, ó sọ pé inna Safa wal Marwata min sha'airillah. Bó ṣe ṣe lákọ̀ọ́kọ́, ó tún ṣe bẹ́ẹ̀. Ó tún padà sí Márùwà, bó ṣe ṣe ní Márùwà lákọ̀ọ́kọ́, ó ṣe bẹ́ẹ̀ títí ó fi parí méje. Lílọ àkọ́kọ́ láti Sọ̀fà sí Márùwà ó jẹ́ ení, láti Márùwà sí Sọ̀fà ó jẹ́ méjì, láti Sọ̀fà sí Márùwà ó jẹ́ mẹ́ta. A jẹ́ pé méje tó fẹ́ ṣe nì sọ, ó kó ní Sọ̀fà, ó lọ parí ẹ̀ sí Márùwà ni. Tó bá ti wá parí ẹ̀ síbẹ̀, kó o tó lè sọ yí pé iṣẹ́ rẹ pé, ó lọ gẹ eré rẹ tàbí kò fari. Ìwọ obìnrin bákan náà ni Sàfà sí Márùwà náà o. Ìwọ obìnrin, afẹ́ kó gbárùn rẹ jọ, èyí tó fẹ́ mú nù rẹ kó má ju ìlà ọmọ níka òkè yìí lọ tíntínní yìí. Ẹ rí i pé ọ̀nà mẹ́ta ló pín sí. Ihun tó fẹ́ gé nù irun títí ò gbọ́dọ̀ ju báyìí lọ, kò gbọ́dọ̀ ju wíwọ̀n ìlà kẹyìn nínú ìka yìí sí orí ìka yìí lọ. Àmọ́ wọ ọkùnrin, ìgbàláyé wà fún ẹ pé kó fárí tàbí kó gẹrun. Ká má wàá gbàgbé pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ń ṣàdúà, Ànábì ní rahimallahu al-muhalliqin, Ọlọ́run bá mi kí àwọn ẹni tó ń fárí. Àwọn sàábì ní wa muqassirin, àtàwọn ẹni tó gẹrun. Ànábì tó tàdúà náà ṣe rahimallahu al-muhalliqin, Ọlọ́run bá mi kí àwọn ẹni tó ń fárí o. Àwọn sàábì ní àtàwọn ẹni tó gẹrun. Ànábì tó ṣàdúà lẹ́kẹta rahimallahu al-muhalliqin, Ọlọ́run bá mi kí àwọn ẹni tó gẹrun. Àwọn sàábì tó ní wa muqassirin, àtàwọn tó gẹrun. Lẹ́yìn wá gbà yẹn lànàbí ṣe sọ pé àtàwọn ẹni tó gẹrun. Ìyẹn ni pé ká fárí ó lọ́lá ju kí agẹrun lọ. Eléyìí jẹ́ kí báyìí la ṣe Sọ̀fà àti Márúwà. Ṣòwárí tó o bá tí ì ṣe, tó bá yẹ pé o fẹ́ ṣiṣẹ́ hajj, hajj rẹ̀ ò tí ì pé, nígbà tó ti jùkò tó ti pẹran, nítorí pé àsìkò tá a jùkò la fẹ́ pẹran, ló ti fárí láti Mínà lọ́hùn. Láti gbà yẹn, iṣẹ́ mẹ́rin afuwan, ẹ má bínú, mo fẹ́ rántí kankan tí ń padà sẹ́yìn níjọ́ tí bóyá ẹ padà débẹ̀, bóyá ẹ padà débẹ̀, ẹ má jẹ́ kí n ti lọ jù. A jẹ́ pé báyẹn la ṣe sáfà sí Márúwà, tó pé mo fẹ́ sọ iṣẹ́ tí a fẹ́ ṣe gbà tá a bá dé kò lára àfa níjọ́ ọdún.
Lérí ètò mẹ́rẹ̀ẹ̀rin náà. Tó gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́n àlàyé nípa ohun tó jẹ́ òpó iṣẹ́ hajj, tá a sì ti rí wípé èyí tó jẹ́ àràfà ń tiẹ̀, ọgbọ́n ò ṣe é dá sí. Bó bá di wípé o ò ṣe é lásìkò tí wọ́n ní o ṣe sí, hajj rẹ lọ́dún náà ó bọ́nu. Àmọ́ àwọn ìyókù yẹn, tó o bá ṣe láwọn àsìkò wọn, o lè wá tún ṣe gẹ́gẹ́ bí ètò tí a tún gbọ́ àlàyé ẹ̀ nísìn nígbà tí a bá ń bá ọ̀rọ̀ lọ. Ustaz wa, òpó làwọn eléyìí wọn, àwọn wà ní ọ̀rọ̀ yàn nínú iṣẹ́ hajj tó já sí wípé tọkàn bá bọ́ fún ọ, o gbọ́dọ̀ pa ẹran kó o fi tán àwọn eléyìí wọn. Ǹjẹ́ lè ṣàlàyé ẹ̀ fún wa kí ó yé dáadáa?
A fẹ́ pé gbogbo àwa tí a lọ sí hajj ṣàkíyèsí, pàtàkì jùlọ àwọn ọkùnrin tó ṣe pé ó súnmọ́ kó ṣe pé àsìkò tó òòrùn mú la lọ. Ìsìláàmù gbà wá láyè kí a lo parasọlẹ̀ yìí, àmọ́ ìsìláàmù gbà wá láyè wípé ká fi aṣọ ìhọ́rọ́mù wa borí. Ìwọ tó bá ti lè fi aṣọ ìhọ́rọ́mù rẹ borí, tí ì ṣe pé a ti sọ̀kò, ó ti fárí, ó ti dára ẹran. Nínú tí máa ń múyàn dára ẹran, òun náà ni kéèyàn dédé mọ̀ kó má sùn Muzdalifa, nítorí pé tá a bá kó lárafa, mo sọ pé bó tilẹ̀ òkìlẹ̀ ṣú wa tó, mọ́gíríbì pẹ̀lú ìṣáì àní kí lárafa, Muzdalifa láti wá kí.
Kí ẹ wá dédé mọ̀ pé nà kò mí kí n sun Muzdalifa àbọ̀n alimabitu fi Muzdalifa ọ̀ràn yẹn ni.
Wájibù.
Àìsùn Muzdalifa, ẹran kan ṣe ló fi di o, kò yà tọ́jú owó ẹran púpọ̀. Àyàfà àwọn ẹni tí wọ́n já láàárẹ̀, àbáwọn obìnrin tí ń bẹ nú oyún, àbáwọn arúgbó tí wọ́n ti lọ. Tó bá di muntasofi layl, àárín òru, Islam ní kó máa kó àwọn lọ sí Mina. Muzdalifa aláti sunbẹ̀, ibẹ̀ láti wá kí mọ́gíríbì pẹ̀lú ìṣáì nígbà tá a bá kò láràfà. Lọ́jọ́ àràfà, àní sun àràfà. Bó tilẹ̀ wù kílẹ̀ kó pẹ́ wa tó, a wá sùn Muzdalifa. Muzdalifa là ń bọ̀ wá. Muzdalifa láti kí mọ́gíríbì, láti kí ìṣá, ládùúró lákàṣùbà àjọ kejì. Tá a bá wá kàṣùbà ọjọ́ kejì tán ní Muzdalifa, lẹ́yìn àṣùbà a kọjú sí Kaaba, Mash'aril Haram, a dúró bẹ̀, a ṣàdúrà. Ṣùgbọ́n Mash'aril Haram yìí wọn ní sẹ́gbẹ́ ẹ débẹ̀, àmọ́ sáti dúró ní Mínà, kó kọjú mọ́ Kaaba láti Mínà.
Muzdalifa náà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, Mash'aril Haram, kó ṣàdúrà bẹ́ẹ̀ kó tó máa lọ. Ibẹ̀ láti ṣàkótájú ńjọ́ àkọ́kọ́. Ẹ̀rí níjọ́ yìí yóò máa jẹ́jọ́ ọdún. Iṣẹ́ tá a fẹ́ ṣe ń jọ́ náà, iṣẹ́ bíi iṣẹ́ mẹ́rin ni. Béèyàn bá ti lè ṣe méjì nínú ẹ̀, ó lè pààrọ̀ aṣọ, ó lè lo náfíńdà, gbogbo nǹkan ló lè ṣe. Ìyàwó nìkan ni ò lè bá sùn gẹ́gẹ́ bí ọkọ láyà. Nínú iṣẹ́ tá a fẹ́ ṣe ń jọ́ náà, òun náà ni wípé tá a bá dé Mínà, ká lọ sọ̀kò Jamaratul Kubra, èyí tó ń pè ní òkú àṣetánì. Kò sáṣetánì kan bẹ́ẹ̀ tó fẹ́ rí.
Ìyẹn náà sì ń bẹ̀.
Nínú àwọn ọ̀ràn yẹn ni ò gbọ́dọ̀ bá sọ̀kò.
Gbọ́dọ̀ mú sọ́kò.
Òkú ọjọ́ àkọ́kọ́ yẹn, a fẹ́ lọ sọ́ lásùbà. Lẹ́yìn àsùbà ló ti bẹ̀rẹ̀. Tàbá ti kásùbà bùṣe tí ń jẹ́jọ́ ọdún níbí, àsìkò táwa ń sọ̀kò yẹn làwọn múra pé àwọn fẹ́ lọ sí ìdí bí. Tàbá ti lè kó ní Muzdalifa, à ń bọ̀ wá sí Mínà, a fẹ́ wá sọ̀kò. Ẹ rí i pé a rí pòtó mẹ́ta, ìkan súnmọ́ Mínà, ìkan wà láàárín, èyí tó kángun sí Mọ́kà.
Maka.
Òun la fẹ́ sọ̀kò fún jọ́nà méje. Ká gbìyànjú ká rí i pé nígbà tá a bá fẹ́ sọ̀kò náà, Mọ́kà wà lọ́wọ́ òsì wa, Mínà wà lọ́wọ́ ọ̀tún. A máa wá jókòó náà, Allahu Akbar, Allahu Akbar, títí a fi sọ òkò méjèèje. Tá a bá sọ̀kò méjèèje bùṣe, ó jẹ́ ṣe alákọ̀ọ́kọ́ tá a fẹ́ ṣe ń jọ náà. A padà sábẹ́ àti bàbá wa. Iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì, òun náà ní káfárí.
Irú ẹni tó sì fẹ́ lọ ṣe tọ́wáfù lè fàádọ̀ tó lè mọ darí lọ lẹ́ẹ̀kan náà.
Adébẹ̀. Adébẹ̀.
Fún níjọ́ yẹn.
Adébẹ̀. Nígbà tá a sọ̀kò bùṣe, tó bá wù wá, tí àyè bá gbà wá, a lè lọ sí Kaaba ńjọ́ náà, ká lọ ṣe tàwáfù tá a ti sọ̀rọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
Tá a bá ráyè lọ, ká padà sábẹ́ àti bàbá wa, ká lọ fárí. Tá a bá fárí bùṣe, ká pààrọ̀ aṣọ wa. Gbogbo ohun tán ló a ti ṣe nǹkan méjì ní nǹkan mẹ́rin. Nígbà tánábí jùkò níjọ́ ọdún yìí, níjọ́ kejì Àràfá, ọ̀pọ̀ àwọn sábẹ́ lọ́lọ́ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé ìwà ànábì, lẹ́yìn tí mo fárí bùṣe, mo pẹran, lẹ́yìn tí mo jùkò bùṣe, mo pẹran kí n tó fárí. Ànábì ló bọ́ sí. Èmi wá bá ànábì, ó ní wà ànábì, lẹ́yìn tí mo jùkò bùṣe, ẹran kọ́ lèmi pa, Erí mo kọ́kọ́ fà.
Mo fárí ní.
Ànábì ló bọ́ sí.
Má láìpẹ́.
Ẹlòmíì wá bá ànábì pé ìwà ànábì, tàwáàfù ni mo lọ ṣe kí n tó pẹran. Ànábì ló bọ́ sí. Nǹkan àkọ́kọ́ tá a kọ́ fẹ́ ká ṣe ni pé ká kọ́kọ́ lọ jùkò náà. Tá a bá ti jùkò, ó fún wa láǹfààní pé èyí tó bá rọ̀ wá lọ́rùn nínú mẹ́tẹ̀ẹ̀ta tó kù lẹ́yìn ẹ̀ ní ká ṣe. Àmọ́ normal mọ́, tá a bá jùkò tán tẹ́lẹ̀, ìwọ̀n tó yẹ ká lọ ṣe ní ká lọ ṣe tàwáàfù.
Tawaf direct.
Tàwáàfù yìí, àwa lè fi sílẹ̀ dàsìkò tá a padà sí Maka. Ìdá ihun tá a fẹ́ ṣe níjọ́ náà, tá a bá ti lè ṣe méjì nínú afẹ́sọ̀kò, afẹ́fárí, afẹ́pẹran, afẹ́ṣe tàwáàfù lè fàdọ̀, tá a bá ti lè ṣe méjì nínú ẹ̀, àṣehun tó ń pè ní àtàhálùlù sọ̀rọ̀. Ìyẹn ni pé abọ́ amọ́ kúrò níbi ti kékeré, níbi pé ihun tí ó jẹ́ èèwọ̀ fún wa tẹ́lẹ̀ ó ti dẹ̀tọ́. Gbogbo nǹkan ló lè ṣe, àmọ́ lè báyàwó ẹ̀ sùn. Kélé yé dáadáa. Lẹ́yìn eléyẹn, inú iṣẹ́ ta tó fẹ́ ṣe Mínà, òun náà ní ká máa lọ sọ̀kù níjọ́ kejì, ìjọ́ kẹta àbí ìjọ́ kẹrin. Ìyẹn pé ìjọ́ kejì ọdún a fẹ́ lọ sọ̀kù. Ìgbà wo lóko tíjọ́ kejì ọdún bẹ̀rẹ̀? Òun náà ni Nígbà tóòrùn bá ti débọdé kò ní zenith, tóòrùn bá ti yẹ kó látàrí. Ìmáàmù Ṣáfì yìí ní ká tó ká àyílà, gbogbo àwọn ìmáàmù tó kù wọn lẹ́yìn àyílà ni. Ká sọ pé látẹ̀yìn àyílà títí fìdíjọ́ kejì, tó bá lè lọ lẹ́yìn àyílà kó lọ lẹ́yìn àlásàrì, tó bá lè lọ lẹ́yìn àlásàrì lọ lẹ́yìn mọ́gíríbì, tó bá lè lọ lẹ́yìn ìṣáì, ní sùúrù dàárín òru kó lọ sọ. Òkú ọjọ́ kejì, òkú mẹ́ta, oríṣi mẹ́ta la fẹ́ sọ, méje méje mẹ́ta. A sì fẹ́ kẹ́ máa mú rìsẹ́ẹ̀fù sínú òkú yìí, nítorí tí kan bá jábọ́ tí ò kan pòtó náà ò lè mú èyí tó wà lọ́wọ́ ẹ̀ ló fi kún. Níjọ́ kejì ta padà sí Mínà, a fẹ́ sọ̀kò mẹ́ta, a fẹ́ sọ̀kò méje méje ọ̀nà mẹ́ta.
Now.
Èyí ta pòtó tó súnmọ́ òpó tó súnmọ́ Mínà, òun lákọ̀ọ́kọ́ sọ méje pé bismillah, bismillah, bismillah. Tá a bá ti sọ méjèèje, á fi pòtó náà sọ́wọ́ ọ̀tún wa, á kọjú mọ́ Kaaba, á ṣàdúà.
Ṣàdúrà.
Á tún bọ́ sẹ́lẹ̀ kejì, á tún ju méje fóun náà. Tí kan bá jábọ́lẹ̀ tí ó kara pòtó náà, ó fi bí remplacer ẹ̀. Tó bá tún ṣòun náà, ó tún fi pòtó náà sọ́wọ́ ọ̀tún, ó tún kọjú mọ́ Kaaba, ó tún ṣàdúà. Ó wà lọ dẹ́lẹ̀ kẹta, èyí tó kọ́kọ́ jù lánàá, ó lọ jùkò fóun náà. Tó bá ti jù ú fóun, ó fẹ́ ṣàdúà o, ó máa padà sábẹ́ àti bàbá ẹ̀. Nǹkan kan máa wá ṣẹlẹ̀ lọ́hùn táwọn kan máa lọ jí sọ̀kò lóru. Òkójọ́ kejì wọ́n lọ sọ́ lóru, òkójọ́ kẹta wọ́n lọ sọ́ lóru, pé Ọlọ́run náà ti rí ẹlòmíràn kó gbẹ yóò dànù ó sọ̀kò.
Subhanallah, subhanallah.
Gbogbo ẹni tó bá lọ sọ̀kò lóru, Ọkọ̀ ọ̀rọ̀ yẹn lóko.
Ọ̀rọ̀ yẹn sì ní o. Ọ̀rọ̀ yẹn ni o, tó o bá ti sọ.
Àti súnsun Mínà.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ yẹn ni o.
Tó o bá sun Mínà, ó pẹ̀ràn.
Ó pẹ̀ràn.
Tó o bá lọ jùkò lásìkò tí òkò sísọ ò tí ì tó, ó lọ jù míì. Tó o bá ti jù míì, kájí ẹ tó pé, ó pẹ̀ràn. Òun ni mò ń sọ yìí. Àwọn àfọ ìyapẹnu ń pa ẹ̀, àwọn àfẹ́sìn wọn ìyapẹnu nípa wípé tó o bá ti sọ̀kò náà lásìkò tó yẹ kó o sọ, lọ padà sọ lásìkò tó yẹ kó o sọ, kò sí làlúrí mẹ́. Kódà ẹni tó bá fẹ́ voyage, tí voyage ẹ wà tí ò lè sọ, ẹran ní ó fi di o. Kẹ́ gbọ́ dáadáa, ẹni tí ò sọ kò pé, ẹran ní ó fi di. Tó bá fẹ́ kájí tòun pé, kò sí fatuwa kan tó sọ fún ẹ pé ẹ ò lè lọ sọ lóru níjọ́ kejì àtijọ́ kẹta. Tó bá wù yín tẹ́ fẹ́ dúró jíjọ́ kẹrin àtijọ́ kẹrin, òkójọ́ kejì ọdún, ìjọ́ kẹta ọdún, ìjọ́ kẹrin ọdún, a máa ń sọ nígbà tí òòrùn bá ti débọdé kò ní zenith, tí yóò bá sọ pé tóòrùn bá ti yẹ̀ látàrí. Ẹnikẹ́ni tó bá ti wá lọ sọ tiẹ̀ lóru, dákun, tó bá ráwọn ẹni tí ń pẹ́, bóyá o lè rí ẹni tó kọ ẹ lọ tó ní ẹni ṣó lóru tó ti bá wọn lọ, tó bá ti gbọ́ wá sí, dákun, tó bá ráwọn tí ń lọ lọ́sàn-án, tẹ̀lé wọn lẹ́yìn. Tó o bá ti tẹ̀lé wọn lẹ́yìn, gbàgbé ń pa ẹ̀, ájì ò pé.
Ó ti dára ẹran tó bá tún lọ.
O gbọ́dọ̀ pẹran ni, óyé, o gbọ́dọ̀ pẹran ni. Ìdán tó o bá pẹran náà, ó ti ṣèyá kan rí tí mo rí pé ó láwọn ọmọ ńlé, mo rí pé wọ́n lọ sọ̀kò lóru. Àmọ́ lọ́wọ́ ní kí n rí ìyá náà bá sọ̀rọ̀, wọ́n dirigé sí Mọ́kà. Mo sọ fáwọn ẹgbẹ́ ìyá yóò ṣáájì pé ó lọ sọ̀kò lóru. Àwọn ọmọ náà wá gbogbo, ó ti dára ẹran o tó fẹ́ wọ̀rọ̀ pa o. Kọ́lọ̀ bá ń san ọmọ náà lẹ́sàn-án àti ìyá náà, wọ́n kú dáadáa láyé sí. Wọ́n ti gbé owó fún mi pé àfà, tẹ bá dọ́hùn, ẹ bá wa pẹran náà san lọ́hùn dé 25 riyal wọn tó kù, mo tó dá padà wálé fún eré riyal, mo dá padà fún wọn. Ẹ má jẹ́ káwọn èèyàn kàn tiẹ̀ fi ẹ̀sìn kí wọ́n fi ẹ̀ wọ́n ti ń pè passion wọn àbí ohun táwa náà fẹ́ pé náà kò gbọ́dọ̀ lé tó bẹ́ẹ̀. À àlìjẹ́ ló máa ń wà, ó lè fi rọrùn fi rí o. Nítorí báyìí, ìwọ tó ń gbọ́ wá sí mi, má jẹ́ kẹ́ni tó kàwé kan máa kó tàn jẹ báyìí. Non, c'est déjà passé. Ce n'est pas encore passé. Ẹ ìwọ ló ní ájì, àlìjẹ́nà ló fẹ́ gbà o. Má jẹ́ kí ẹ̀kan sọ pé náà kò sí, irọ́ ló fẹ́ pa fún ẹ. Kò sínú líìfù kan tó ti gbé ka pé èyí lè lọ sọ̀kò lásìkò náà tí ò ní tún mí sọ, tí ò pé tí ò bá tún mí sọ kò ní pẹran. Kò sí tíra náà tó bá wà kó gbé jáde. Kò sí ìyapẹnu lọ́dọ̀ àwọn àfa nípa bá ti ń ṣiṣẹ́ ájì. Wọ́n lè yapẹnu sí nǹkan míì. Bánàbí ti ṣe nìyẹn, òfin tó dìrọ̀ mọ́ nìyẹn. Ìwọ náà wẹ́ni tí ń lọ Mọ́kà, kó dé sán dọ̀là fún kókó dání, kó bẹ́ẹ̀ sanwó ẹran lọ́hùn, kájí ẹ lè pé.
Fáwọn èyí tó ti ṣe wá lọ.
Fáwọn èyí tó ti ṣe wá lọ tó mọ̀. Abẹ́ Ọlọ́run ẹlẹ́dàá wa kó ṣàmójúkò fún wa, kó tẹ́wọ́ gbà ní ìjọsìn ọlá àti tóbi Ọlọ́run. Náà.
Tí ẹ̀ bá ń bẹ lọ́hùn tó di pé ó rẹ̀ lásìkò tí wọ́n ń lọ jòkó ni, ṣé wọ́n lè bá jù?
Naam. Naam. Ìbéèrè dáadáa. Wọ́n ní ẹni tí ń bẹ lọ́hùn tó ṣe pé ó rẹ̀ yàtọ̀ sẹ́ni tó ṣọ̀lẹ, tó rí wípé Ìrìn ọ̀nà náà jìn pé ẹ bá mi ju onílé lọ, òun tan rẹ̀ dànù ní o.
Kí ló wá ṣe tẹ́lẹ̀?
Kí ló wá ṣe tẹ́lẹ̀? Àmọ́ lè lọ kan yín láì mọ iye kìlómẹ́tì.
Ó lè kó ní Jẹ́dà lọ kàńtó kó fẹ́
Ẹ Jídà market, ó lè parẹ́ lẹ́mẹ̀wàá lójúmọ́.
Lójúmọ́, kò dín lára, ó lè lọ kó bọ̀.
Ẹni tí ò lágbára láti lọ, bóyá láàárẹ̀, àbárúgbó, àbáboyún, irú àwọn ẹni bẹ́ẹ̀, Ìsìláàmù gbà wá láyè pé tá a bá sọ̀kò tiwa bù ṣe, ká sọ̀kò fáwọn náà lérí orúkọ wọn. Àmọ́ kó ajábe ojókòó sábẹ́ àti bàbá ìyẹn ẹgbẹ́ òun rojọ́, òun bẹ́ẹ̀ ṣe oníkan máa bẹ́ẹ̀ jùkò wẹ́. Ọlọ́run kú jírí pé òsì lónílà lórí ìmẹ́lẹ́ ní ń dẹ̀ ẹ́ láàmú. Ó jẹ́ tètè fowó ẹran ránṣẹ́ kó má darẹ̀ ẹ́ láàmú, kò kúfẹ̀ kan pẹran pé wo ìnílè lọ́jú, ẹ jẹ́ kí n pẹran tó sì mọ̀ pé ó lágbára ẹ̀. Ìwọ ló lówó ẹ, ìdájọ́ ẹ̀ làwa sọ fún ẹ, má kọ́lẹ̀. Ìwọ náà tó o sì lágbára láti lọ, má sọ pé o fẹ́ lọ fọ̀ọ́sẹ́ o. Pé náà ìfẹ́ kan sọ lé pọ́n bá mi jù kò ní wọ́n sáré bẹ́ẹ̀ jù.
Ọba kan bá lọ sí ọtún jíya o.
Ìrìn náà kì í ṣe ìrìn tó ṣe pé ó pọ̀ jù, kì í sì ṣe ìrìn tó kéré jù. Èèyàn ò ní lọ àlọ́ àbọ̀ kó má mọ̀ kó ń rìn.
Àfi tọ́lọ́run bá ní kó lọ.
Ó yé nìsín.
Àfi tó bá lọ dùn fún Rahman.
Ẹ àfi tó bá lọ ti àwọn VVIP, Àwọn tí wọ́n ń gbà lálejò, àwọn eléwọ̀n yẹn kò ju bíbá yìí sí 300 mètres lọ, tó fẹ́ lọ sọ̀kò tó tó padà sílé, ìmí ìgò ní tó bẹ́ẹ̀, fàájì lòun bá lọ.
VVIP.
Kì í ṣe irú tàwa pọ́kú lówó yìí.
Gbèrò wa yìí, bó o bá rìn, ó rìn, ó kéré àrùn ẹ̀, ó rìn 3 kilomètres.
3 kilomètres kẹ ìparí Mínà la máa wà. Ṣé àjẹpọ́kú lówó ẹ̀ là ń lọ? Alówó lọ́wọ́ tá a fẹ́ fi ṣe tọ́lọ́hún, àmọ́ àwa yìí ṣe pé náà yóò wá ní náà ó wá jì yẹn, tí n bá fẹ́ ṣàdúró owó yẹn, mo ti èèyàn mẹ́ta ti lè lọ ìyẹn. Àmọ́ gbà tẹ́ bá fẹ́ náà náà pa tẹ́rí yín ń wú bí gàrí ifọ̀ nígbà yẹn, ẹ̀yìn rí wípé ìná àpàtẹ fẹ́ ná yẹn, ẹ ti lè fáwọn èèyàn, ẹ ti lè fi ṣe kí ní fáwọn èèyàn. Tó bá di tọ́lọ́hún lẹ́ẹ̀ máa ṣe kànáà mi. Ẹ Ọlọ́run, èmi tọrọ á di VIP o.
Wàláhì, wàláhì.
Fẹ́mi lówó tèmi ń fi sìn wọn Ọlọ́run nírọ̀rùn tí wọn náà mọ̀ pé ah, eléyìí mo fún lówó, ẹ ó ná sójú ọ̀nà tèmi, ó mọ iye ohun tí mo ṣe fún ẹ.
Àwọn VVIP yẹn kọ́dà wọ́n lọ dé sọ̀mẹ́tì, ó ti ju kó ti padà.
Ẹ èmi wà lówó lọ́wọ́, màá lọ jìyà. Kí lọ kí mo fẹ́ fowó náà ṣe tí màá fi sí lọ́hùn? Ìgbà yẹn ni màá ronú ní màá pàdé. Àmọ́ mo lè lọ gba sáìlì oní 5 millions, oní 3 millions.
Wọ́n fẹ́ jó, fẹ́ ṣe.
Àmọ́ n lè fi 3 millions lọ, 5 millions kí n fi kówó, kí n fi lọ sí ájì, kí n fi mẹ́tìrì ara mi àlẹ́ẹ̀sì. Yóò wà ní ẹ ṣàtúnfẹ́ gba nǹkan mi ni. Ah, bó bá ṣe bájì bá ṣe dá sí pẹ̀lú àníyàn, ah, bẹ́ẹ̀ náà ni ìwọ ló fi gba ládàá. Àbọ̀ ò rí àwọn publicité tí ń lọ láwọn líìgì ní Àràfá níbòmí, buffet wa. Buffet wa èyí tó ṣe máa retí oúnjẹ, buffet irú àwọn dùn fúnra ó máa jẹun tó bá wọ ẹni. Kọ́lọ́ kókó kẹta wa náà. Ah, iṣẹ́ ìyá ní jẹ́ pé mo fẹ́ràn pọ̀nmọ́ o, kò sẹ́ran kankan lára wọn o.
Ẹran gidi wọ́n dáwọ́ ní onẹ́ran.
Ẹ̀rí.
Kò jọra wọn.
Láwọn buffet nínú ìgbésí ayé tó dáa, nínú environment tó dáa, irú tiwa nísìn èyí tá ń lọ yìí, àjọ fẹ́ tó ò bá lówó, ò bá lówó, má ṣàkọ tó bá débẹ̀, má gara o. Mo máa ń sọ o, iye kan náà lájọ san o. Àjọ tó fi wọ káà ni, iye wákàtí tó bá tó kàn án ni àjọ tó fi tọ̀ ni. O sì lówó lọ́wọ́ sórí ìyà tó fi ń jẹrẹ tí wọ́n bá tiẹ̀ kó láàrin wa tó lọ VIP, ṣé bá wọ́n tún dín láàrin wa ni wọ́n wà láyè gbẹdẹmukẹ, ó tún fáwọn àtàwọn àbí láǹfààní pé ká má pọ̀ jù.
Ọ̀fánà bá dọ̀kún fákọ̀ bá di dàrájà tí a gbé yín.
Bẹ́ẹ̀ ni, a gbé yín ga jura wa lọ.
Owó náà Ọlọ́run wá fún ọ, wá ń ṣàhùn ẹ̀ sí ẹlẹ́yìn ìjọsìn.
Àmúlẹ̀ náà dànù. Olórí bá kíní sí eré o máa wúlé àfà bó Dubai Dubai ni ó máa gbé fún. Nítorí báyìí, Ọlọ́run ṣàmójúkò fún wa o. Ẹ jáde náà sí díẹ̀ sí fáǹfààní ara wa, nítorí pé àwa lágbàládà lákìyàmọ̀. Ọlọ́run má jà fẹ́ràn owó olówó ju ara wa lọ. Owó tó ná fólówó, owó olówó ni o. Èyí tó ná fún ara títí ẹ náà ló wú ẹ o. Àmọ́ rántí pé ó ṣe ìṣirò méjì lérí owó, báwo ló ṣe rí owó náà àti báwo ló ṣe ná tó. Ọlọ́run jẹ́ ayége o.
Èyí tó bá sì ná sẹ́sìn, òun ló lọ́lá jù.
Òun náà ló lọ bá.
Òun ló lọ bá.
Mo kọ́lé sí Kòtọ́nù, mo kọ́ sí Ghana, Islam ò kọ́ o, àmọ́ àwọn èèyàn ló fẹ́ jogún ẹ̀. Àmọ́ òun ni wọn náà kọ́ kalẹ̀. Irú ìta ń sọ ẹ̀sìn, bàbá wa ń kọ́ títí ẹ̀ kalẹ̀ ní.
Wàláhì.
Bàbá tó ṣolùgbọ̀wé ètò yìí, bàbá Abdulrazak, wọ́n ń kọ́ tí wọ́n kalẹ̀ ní o. Ìwọ náà kọ́ tiẹ̀ kalẹ̀ nítorí ọ̀la. Ọlọ́run jẹ́ kí mi àti yín já balẹ̀ dáadáa o. Alkiyamọ̀ nílé o, Ọlọ́run já balẹ̀ dáadáa. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ṣáàs Nígbà ṣókí ká tó wá ṣèbéèrè nípa ti Mọ̀dínà, kí ni àwọn nǹkan tó lọ́lá fún alálàájì tó ń láti máa ṣe yàtọ̀ sí àti ka àwọn òpó àti ti ka àwọn ọ̀rọ̀ yẹn, àwọn ohun tó ajá sí wípé alálàájì ò gbọ́dọ̀ fi í lẹ̀ ní gbogbo ìgbà tí bá ń bẹ Mọ́kà títí yóò fi padà wá sílẹ̀?
Naam, nínú tálálàájì ò gbọ́dọ̀ filẹ̀, òun náà ni tawaf. Hey, alọ́mọ́sáàsì dànà Aisha, afẹ́lọ́gbé ìrọ́mù irun mélòó ẹlòmíì wá ṣerun sílẹ̀ lérí gíjagíjá, oúnjẹ rẹ̀ níyà ni o. Bóyá o gbọ́ wá sí yé dáadáa, o lè máa ní ẹ ìyàwó ànábì. Bẹ́ẹ̀ ni ìyàwó ànábì nígbà tó wá ṣe hajj pẹ̀lú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó wà nínú nǹkan oṣù, kò ṣe umra. Nígbà tó wá parí hajj, ànábì wá sọ fún mi pé àlíyé tẹ̀lé lẹ́yìn, ọ̀yà lọ sí mọ́sálásí náà ń pè ní mọ́sálásí Aisha Tan'im, lọ gbé ihram ń bẹ̀ kó wá ṣe umra. Ìyẹn lẹ́yìn tẹ́ wá ń wá sí hajj ń sìn lẹ́wà sọ diṣẹ́ pé ìṣe umra 10.
Ní ojú kòkòrò Aisha sí ni. Àwọn èèyàn ṣe umra pẹ̀lú hajj, mi fi apàdà pẹ̀lú hajj nìkan.
Pẹ̀lú hajj nìkan gẹ́gẹ́ bí náà ṣe umra ó tán.
Ànábì fi ní ó lọ ṣe umra.
Ìdán ihun tó lọ́lá fún wa alálàájì òun náà ni kó máa ṣe tọ̀wáàfù ní gbogbo ìgbà.
Wá sì wá tàmọ́tún là ń ṣe àti tí umra àti ṣe hajj.
Bẹ́ẹ̀ ni, àti ṣe umra àti ṣe hajj, kí ló wàhálà?
Ní àbọ̀rọ̀ mọ́ wá tẹ̀ ní ìmú káàkiri.
Ìrìn àjò kan fún umra kan ni, ìrìn àjò kan fún hajj kan ni.
Tó bá fẹ́ ṣe mí wálé.
Bí o tiẹ̀ wálé kó lọ Mọ̀dínà, ìrìn àjò lọ Mọ̀dínà kó padà wá, ìwọ sáì ṣara Mọ́kà, má jẹ́ kó gbé fatuwa gbàrọ́ lé ẹ lọ́wọ́.
Ẹ lè lọ ṣe umra, kò sí ìgbà tí ẹ lè fi ṣe umra, ó máa kó gba mọ́tò lọ tẹ̀lé ìmú yóò wá ní wọn là ń lọ mọ́sáàsì Aisha.
Ọ̀nà Aisha rárá, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin àfa, ẹ jẹ́ ká wo tíra dáadáa, ẹ sì já bẹ̀rù Ọlọ́run, ẹ má jà fẹ́ táwọn èèyàn lọ́rùn. Àbíkọ́ lọ́sọ̀ pé alágbájá tó bá tẹ̀lé lọ Mọ́kà báyìí, ìtumọ̀ fi ẹ̀ ṣe òmùra, ọ̀fútù fẹ́ tẹ̀ náà fi ẹ̀ ṣe, ọ̀fútù fẹ́ tẹ̀ náà ló fa ẹni tó lóun fẹ́ ṣe ájì fún yàn ṣuburumọ̀ láyé ànábì. Ànábì ní hal hajjaita, ṣé wọn náà ti ṣáájì rí? Olówó tí ànábì ní hajju nafsuka thumma ṣuburumọ̀, ṣáájì fẹ́mi ara ẹ̀ kó tó kan ṣuburumọ̀.
Wàláhì.
Tó bá sì lówó, o lè fáwọn èèyàn lówó lọ́hùn kan fi bẹ́ẹ̀ ṣe múra fáwọn èèyàn. Ìwọ tó ní ìdìbò tó fẹ́ tó múra ṣe mọ́ ní orúkọ ẹ̀, bóyá bàbá ẹ ti kú, ìyá ẹ ti kú, kò sí láì fi kó fáwọn èèyàn lówó lọ́hùn kan bẹ́ẹ̀ ṣe. Àmọ́ pé báyẹn ni pé ó yá, ẹ múra, ẹ gbáṣọ ara mi, ẹ máa gérun, ẹ máa ẹ máa ẹ wọ́n lè gé bíbá irun, ìkan jìkòtò ń bí, ìkan jìkòtò lọ́hùn, ìkan wá sókè ń bí, yẹ̀yẹ́ lélẹ̀ yẹn, ó múra òun ọ̀rẹ́ lọ ṣe. Èyí tó lọ́lá falálàájì òun náà ni pé kó máa ṣe tawaf. Ẹ lọ kátìrà dáadáa. Al-afdal al-hajj aw al-mu'tamir ba'da ada'i faridat al-hajj aw al-umra at-tawaf. Kó máa ṣe tawaf. Tẹ́lẹ̀ bá sì ń ṣe tawaf, kò ní ìdìbò tó fẹ́ máa sásà fásí márùwà. Lẹ́yìn eléyẹn, nínú ta fẹ́ kán ṣe, kí wọ́n máa kírun ní jàmá, ní pàtàkì jùlọ nínú mọ́sálásí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ìrun tá a bá kí mọ́sálásí Al-Qudus tá a mọ̀ ní Jerusalem, yóò máa gbalada 100 sí ti bòmí. Èyí tá a bá kí ní mọ́sálásí Madina yóò máa gbalada 1,000 tí ń jẹ́ mil. Èyí tá a bá kí ní Masjid al-Haram yóò máa gbalada 1,000 lọ́nà 100 tí ń jẹ́ 100 mil. Àwọn àfáà wa sọ pé tí Mọ́kà yìí kì í ṣe fún mọ́sálásí haram nìkan, fún gbogbo ibi tó jẹ́ odi Mọ́kà nígbà náà ni. Àmọ́ tí Mọ̀dínà, mọ́sálásí Mọ̀dínà nìkan ni. Ó dáa ká lọ jẹ̀rán nígbà tágbára bá wà fún wa, ká lọ́kànjúwà àti ṣe kíni àti gbalada púpọ̀. Náà ló fà láyé àtijọ́ wọn ló gbọ́dọ̀ ṣèjọ́ mẹ́jọ Mọ̀dínà yẹ kó ṣèjọ́ mẹ́jọ mọ́ Mọ̀dínà sí, nítorí pé ládàá ta fẹ́ gbà lérí irun ní Mọ̀dínà mil ni, a fẹ́ gba ládàá 100 mil ní Maka. Tó bá gbé mi fúnra kalẹ̀ pẹ̀lú 100 mil, èwo lèmi pẹ̀lú yóò jọ mú 100 mil lájọ mú. Ihun tá a fẹ́ kẹ́ ṣe ni pé ẹ máa mú mi zẹ́mzẹ́mì púpọ̀.
Pọ̀ nígbà tẹ́ bá wà ńbẹ̀.
Zẹ́mzẹ́mì kì í ṣe ohun téèyàn yóò máa bù sára, ẹ mo fẹ́ fi wẹ̀, ẹ ẹ̀rẹ̀kẹ́ ń dùn mí, rárá, zẹ́mzẹ́mì ò sí fún yẹn, ó wà fún mu ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ma'un zamzamu lima shuriba lah. Ànábì ní ohun tó bá torí ẹ̀ mú mi zẹ́mzẹ́mì ni o. Ẹlòmíràn gbé mi zẹ́mzẹ́mì dání yóò máa ṣàdúrà, rárá, ó mú bù ṣe ló wá ṣàdúrà tó fẹ́ ṣe. Èèyàn yìí mú ṣáájú àdúrà.
Mọ́ zẹ́muzẹ́mu lima ṣúrí bala, omi zẹ́muzẹ́mi nítorí ohun tá a bá torí ẹ̀ mú ni ò tí ì mú olóhùn ṣàdúrà. Ṣe bó mú bùṣe ló wà sọ pé Ọlọ́run torí nǹkan báyìí mo ṣe mú o, yóò dà sí gbogbo agbárí, yóò máa lomi zẹ́muzẹ́mi nílòkulò. Lóòótọ́ ó wà, ṣùgbọ́n má lomi nílò àpà, kódà kó ṣe pé orí odò ló ti ń ṣẹ̀mí.
Allahu Akbar.
Afẹ́ kó máa mumi zẹ́muzẹ́mi púpọ̀. Ó wá wà nínú ṣáájú sí nínú ṣáájì, ṣọ́ ẹnu rẹ pẹ̀lú wà rẹ, ṣọ́ ojú rẹ pẹ̀lú ohun tó fẹ́ wò, ihun tó bá fọwọ́ mú kó ṣọ́, má gbé nǹkan ní nǹkan tó bá rí, bóyá orí ní orí ẹni gbé lọ síbi tó ti ń fi nǹkan hàn. Ó wà létí haram, nítorí ẹni tí bá ń wa wọ́n polongo bẹ̀, tó bá wa tó bá débẹ̀ yóò bá. Má sọ pé ó ṣe ṣáǹsì o, ó ṣe ṣáǹsì o.
Ṣọ́ọ̀ṣì ló mọ́.
Èèyàn yìí nǹkan ní Maka pẹ̀lú Mọ̀dínà o, nítorí pé ìwọ kọ́ ló ní. Báwo nínú tiẹ̀ náà ó bàjẹ́ tí wọ́n bá tọ́ nǹkan ẹ̀ bá bọ́ téèyàn kan gbé lọ tó pé òun náà ló gbé wá sí Maka?
Wallahi.
Báwo nínú ó ṣe wá dùn tó tó o bá wá rí mọ̀ yí pé bẹ́ẹ̀ náà nínú onítọ̀hún ó dùn, ìdùnnú tí ó bá ẹ̀mí ẹ̀, ìwọ tó rí e tó lọ gbé síbi tó ń gbé sí, bẹ́ẹ̀ lọ́lọ́run fi sin ẹlẹ́sàn. A sì fẹ́ kó ṣe pé tẹ bá dé Mọ́kà, gbogbo ẹ̀sìn tẹ́ ẹ̀ ráyè sí ń lé, ìbéèrè ẹ̀sìn tó rú yín lójú, ẹ béèrè lọ́dọ̀ àwọn àfa.
Wallahi. Wallahi.
Ẹ dákun, ẹ béèrè. Inú béèrè tẹ́mi fẹ́ kẹ́ béèrè tẹ́ bá dé Mọ́kà pé ẹ dákun, ṣàlè rógùn tajà, ṣógùn tajà dáa, ẹ̀yọ́nú ayé, ẹ̀bẹ̀ àwọn àgbà, àràgbélayé, kí la lè fi ráyé gbé? Ó yẹ kó béèrè béèrè ẹ̀ Mọ́kà.
Gbọ́ iye gan.
Ẹ àbàwọ̀ tù nígbà yẹn bóyá Àràgbé yóò wá mọ̀ pé ṣé ẹ̀sìn lòun ń ṣe ni àbẹ́sìn, ṣé wọ́n ń gáyé tòun ni àbí wọ́n gáyé òun?
Kí wọ́n ní àràgbé. Ẹ̀sìn. Wọ́n gbá
Yìí tiẹ̀ máa ń ṣe mí léèmọ̀ fáwọn tó bá sọ pé àràgbé láyé àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ dákun, ẹni tí ń ṣiṣẹ́ náà fún iṣẹ́ oníláárí tó yìí, tó bá pọ́ bá ní agbára kan ni, ṣé kò ní ṣe fẹ́mi ara ẹ̀?
Wallahi. Òun yóò ti rà á rẹ̀ kó tó yóò ti rà á kó tó di pẹ́ yìí dé bẹ̀. Òun ló rí rà.
Òun ló ríra yóò àtàfẹ́ yìí. Ọlọ́run jọ kọ́ gbọ́ àmọ́ ṣe.
Allahu
Nítorí bẹ́ẹ̀, ẹ dákun, ẹ béèrè ọ̀rọ̀ nípa ẹ̀sìn, ẹ jẹ́ kọ́rọ̀ ẹ̀sìn mú láyà yín nígbà tẹ́ ẹ bá lọ.
Ọlọ́run kò wá sẹ́yìn lẹ́sàn-án ní Ustaz.
Allahumma
Abala tí ó kù kí a tó máa lọ ni wípé ìlú Mọ̀dínà nínú ṣáájì, ipò wo ní bẹ ní?
Naam, ìlú Madina,
Náà.
At-Tiba, At-Tayyiba, At-Taba, Darul Hijra. Ẹ rí ìlú Madina nípa ṣe hajj, kò sí nínú ṣe hajj.
Náà.
Ìyẹn ni pé tí alálàájì bá dé Mẹ́kà, tí ò bá dé Madina, ó ní hajj o.
Pé
Hajj ẹ pé tí kankan ò já ká máa wá rọ kan kọ́lọ́ ń gba níjọsìn lọ́wọ́ ẹ̀.
nǹkan. Allahumma amin. Allahumma amin.
Ṣùgbọ́n tọ́lọ́mù bá gbàyàn láyè tó lè lọ Mọ̀dínà, ó dáa fáwọn nǹkan tá a fẹ́ ṣe lálàyé yìí.
Inshallah.
Mọ̀dínà, Mọ́kà nílùú ànábì àtìlú yẹ àtìlú bàbẹ́ Mọ́kà ni o. Láyé ìjọsí táwa rí tíráka ni wọ́n sọ pé ìlú yẹ ni Mọ̀dínà, ilé ìyá ni máa ń gba ni, ilé bàbá yìí máa ń kọ́ ni. Ìyá ànábì sara Mọ̀dínà o, Mọ́kà lòun náà o. Ó níbi tí ìyá ànábì pẹ̀lú bàbá ànábì gbé tán mọ́ra wọn nígbà tá a bá ń ka àwọn bàbá ńlá wọn.
Àwọn kan wọn lọ.
Ìdán ànábì àlejò nílùú Mọ̀dínà, àwọn ansọ́rù ni wọ́n ń bẹ nílùú Mọ̀dínà, àwọn náà dáàbò bá ànábì lẹ̀sìn lè débi tó dé yìí.
Náà.
Mọ̀dínà, Yathribu ni máa ń jẹ́ kó tó di pé ànábì débẹ̀. Nígbà tí ànábì débẹ̀, wọ́n ń pè ní almadina. Ànábì fi sọ pé falmadina ti khairul lahum law kanu ya'lamun. Mọ̀dínà lóore fún ọtá bá mọ̀ ní o. Àmọ́ ànábì wá ṣẹ́bi lé Mọ̀dínà o. Ó ní gbogbo ẹnikẹ́ni tó bá ṣe bàjẹ́ Mọ̀dínà, àbó dáàbò bo ni tí ń ṣe bàjẹ́, fa alayhi la'natullahi wal malaika wan nasu ajma'in. Làánà Ọlọ́run kó máa bárú ẹni bẹ́ẹ̀, àti làánà àwọn màláìka, àti làánà gbogbo ẹ̀dá tọ́lọ́run dá.
Allah.
Ìdàn ká ṣọ́ra láti ṣèbàjẹ́ Mọ̀dínà àbí láti protege oníbàjẹ́.
Bàjẹ́.
Ìlú tẹ́tí máa ń lọ kàn yín, èmi ń tẹ̀lé yín lọ Mọ́kà nítorí dí rìyàl àbí 20 rìyàl tí wọ́n fẹ́ fún yín, tó fẹ́ fún ẹni tó sì yín lọ lérí eyín yín máa tẹ̀lé yín káàkiri.
Mọ̀dínà ní ẹyin kíkẹ́ rọrùn.
Ó yà mí lẹ́nu ẹ̀ náà ni.
Ló ti rọrùn. Ṣé ìgbà yé àyè wà? Àwọn tó sì dálé ẹyin síbẹ̀ wọ́n pọ̀ dáadáa.
Wọ́n aláwọn Lárúbáwá ni kírímìnà làwọn náà o. Ìyẹn tọ́lọ̀ wò fọwọ́ sí ni o.
Wallahi.
Àwọn oníbàyín kọ́lé ká tó bá yín wo o.
Allahu Akbar.
Ẹni tẹ́lẹ̀ ẹ bá pé láàfáà kan, wọ́n ní ọ̀ṣọ́ obìnrin ni, ọ̀ṣọ́ tó ṣe kó tó lọ Mọ́kà, ọ̀ṣọ́ tó ní ìrújú nú, èèyàn máa ń jìnnà sí ni o. Ẹ wá wo eyín Mọ́kà yẹn tó ń para kàkàkiri o. Ìgbà tẹ́mi dé Kóńgò, àṣà àwọn aṣẹ́wó náà máa ń fi sẹ́nu.
Àwọn Zairoise aṣẹ́wó. Mọ́kà ò léyìn, Mọ̀dínà ò léyìn, ẹ lọ ṣiṣẹ́ fọlọ́hun ni.
Wọ́n lè Yín Mọ́kà.
Mọ̀dínà. Ẹ nígbà tá a bá dé ìlú Mọ̀dínà, Ànábì ní ìlú Mọ̀dínà tẹ̀rí yẹn, ìmọ̀ lé ẹni ibi kúrò nínú rẹ̀, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé iná alágbẹ̀dẹ ìmọ̀ ń yọ àwọn ìdọ̀tí tó bá wà lára rìn kù.
Allahu akbar, Allahu akbar.
Ànábì ní man istata'a minkum an yamuta falyamut fil Madina. Ànábì ní ẹni tó bá lè ṣeé ṣe nínú yín tó bá fẹ́ kú, kó kú sí Mọ̀dínà. Wọn ní kó gbé nǹkan mu, tó bá gbé nǹkan mu tiẹ̀ báyọ̀ ó parẹ́ ẹni o. Ṣùgbọ́n tó bá rọ́nà àti máa gbé Mọ̀dínà lọ, kò sí láì fi kó kú sí Mọ̀dínà.
Alhamdulillah.
Ibẹ̀ la àtẹ̀mí àti dòkítò àgbé Mọ̀dínà. Ọdún méje méje la ṣe Mọ̀dínà.
Wallahi. Alhamdulillah.
Ìgbà tọ́lọ́wọ́ sì sọ pé ikú wáyá sí Mọ̀dínà, àwálé.
Dáadáa báyìí.
Ìyẹn ò sọ pé tí ẹ bá kú sí Mọ̀dínà, ilẹ̀ yìí kò ní wà lí Jánnà. Àmọ́ Ànábì sọ pé òun ó ṣìpẹ̀ rẹ̀, nítorí pé Mọ̀dínà, Ànábì ní ẹni tó bá ní sùúrù fún gbígbóná ooru tí ń bẹ Mọ̀dínà àtòtútù tí ń bẹ Mọ̀dínà, àwọn ó ṣìpẹ̀ o. Kọ́lọ̀ ń já wà ní tánàbí ó ṣìpẹ̀.
Allahumma amin.
Ìdá ní kí la fẹ́ lọ ṣe Mọ̀dínà? Àkọ́kọ́ náà, a fẹ́ lọ sálámà sànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ààrá nàbì gbogbo bí kíbi tá a bá gbé wa, nàbì ní ká sálámà sí òun. Sálámà tá a bá sá sí òun yóò máa wá bá òun. Tọ́lọ̀ ń bá ní kárí ṣe, a lọ sálámà sànàbì. Ṣùgbọ́n ká tó sálámà sànàbì, nínú tá a wá ṣe Mọ̀dínà, àyè kan jẹ́ ráúdọ̀. Òun náà ní ilé ànábì sérí mímbàrí ànábì, espace tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ànábì sọ pé ma bayna hijri wa mímbàrí rawdatun min riyadil janna. Ànábì ní àlàfo tí ń bẹ láàrin ilé mi sérí mímbàrí mi, ìkan nínú àbàtà àlìjánà ni.
Allahu akbar.
Ilé ànábì sì ni wọ́n ti clôturer ẹ̀. Espace tí ń bẹ́ẹ̀ síbi mímbàrí ànábì láyé ànábì, wọ́n fún ní kùlẹ̀ míì, wọ́n fi gbà láàyè síbẹ̀ pé ká lọ ṣàdúrà bẹ́ẹ̀. Ìdàn àyẹ́jàdúrà àyè kan tí ànábì ti pàtàkì lójú ayé ẹ̀, tí máa ń jẹ́ káwọn èèyàn ṣọ̀kanjúà láti lọ tọrọ nǹkan bẹ́ẹ̀. Ó láyè tó máa, ó lásìkò tó máa ń jẹ́ kọkùnrin wọ̀ bẹ̀, ó lásìkò tó máa ń jẹ́ kóbìnrin wọ̀ bẹ̀. Láyé àtijọ́, lẹ̀kùn Abubakar la máa ń gbà wọlé tánàbí ni wọ́n gbọ́dọ̀ tì wọ́n tì, ṣùgbọ́n wọ́n ti fà wọ́n ọlọ́pàá síbẹ̀ tí wọ́n lè jẹ́ ká gbàbẹ̀ wọlé mọ́. Láti gbà tí COVID ti ṣẹlẹ̀ ní ètò ráúdọ̀ ti ṣanṣe. Tó o bá ti lè ṣe booking kó fẹ́ wọ ráúdọ̀, tí ò bá ti pọ̀dún kan, wọ́n ní fún ẹ booking mi.
Allahu akbar.
Tí Ọlọ́wọ́n bá tó bá ní káráyè láti wọ ráúdọ̀ yìí, Kárí autorisation gbà.
Lásìkò òun.
Àmẹ́ni tó bá ní portable fúnra rẹ̀, ó lè lọ sí Nusuk àbí Abshir, kóun náà gba rendezvous nígbà tó ti mọjọ́ tó fẹ́ lọ, kó gba rendezvous náà láti rí portable ń bí, yóò kàn tiẹ̀ fi hàn wọ́n ni. Ṣùgbọ́n ọdún tó kọjá àlàǹfààní ẹ̀, ìdúta àlàǹfààní ẹ̀, autorisation jáde ní Ọlọ́run ní kó autorisation jáde. Tá a bá wá kírun ní ráúdọ̀ àbí ká ṣàdúrà ní ráúdọ̀ àní hajj, ṣùgbọ́n torí ọlá tí ń bẹ́ẹ̀ la fẹ́ jàǹfààní ẹ̀. Tá a bá jáde kó ráúdọ̀, á lọ sálámà sí Ànábì, á sálámà sí Abubakar, á sálámà sí Umar, wọ́n jọ sí wọ́n síbi kan náà ni. Á jáde kó mbẹ́. Nínú tá a fẹ́ ká bẹ ṣe, ká máa lọ kírun mọ́sáàsì náà nítorí ládàá ẹgbẹ̀rún ẹgbẹ̀rún tá a máa gbà. Lẹ́yìn eléyìí, nínú tá a fẹ́ ṣe Mọ̀dínà, a fẹ́ gbalada umura láì tí ì ṣe umura. Òun ni pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ẹnikẹ́ni tó bá ṣe mọ́tótó láti ilé rẹ̀, tó wá wá sí mọ́sálásí Kùbá, tó wá yẹn náfìlà méjì, yóò gbalada ẹni tó ṣe umura ní pípé, ní pípé, ní pípé.
Allahu akbar.
Kùbá yìí, òun náà ní mọ́sálásí èyí tí wọ́n kọ́kọ́ kọ́ nínú Islam kó tó kọ́ mọ́sálásí Ànábì wa Muhammad.
Allahu akbar.
Kùbá yìí lànábì wa Muhammad dé sí nígbà tánábì ń bọ̀ Mádínà. Gbogbo ilẹ̀ sáà rántí.
Tala alibadu.
Tàlá alibadiru alayna yóò dáa fún yẹn tẹ́tí mọ̀ kó tó fẹ́ gbé ní mithaniyatil wadai wajaba shukuru alayna madali láìda ayú alimabudhu fina orin tàmá kan tàlá alibadiru alayna tẹ́ni wọ́n kọ́ fànàbì nígbà tó fẹ́ wọ Mọ̀dínà ni ibi tánàbì dé sí nìyẹn.
Sínú.
Ṣùgbọ́n tọ̀lá alibadiru alayna yẹn, àwọn sọ fún ẹ pé orin yẹn wọn kọ́ fànàbì nígbà tí wọ Mọ̀dínà ó mọ ohun tó fà á. Wọ́n ní jí ẹ wọ́n ní Ànábì wa Muhammad ó ní Wọ́n ní sọlá albadru min thaniyatil wada, pé ànábì gba thaniyatil wada yọ sáwọn. Kò sí ìlú kan tí ń jẹ́ thaniyatil wada láàrin Mọ̀dínà sí Maka. Ìyẹn tó jẹ́ ká mọ̀ pé tọ̀lá albadru wọn kọ́ fún ànábì ńgbà tó dé Mọ̀dínà, dépò kó wà lùbàndírì fún.
Kò jọra wọn.
Kò jọra wọn. Ìdán
Àgbọ́yé tó nísìnyí gbogbo iye wọn.
Àgbọ́yé náà bẹ́ẹ̀ ni. Àmín, àmín. Ìdán, àmín. Kùbá yẹn á lọ yẹn náfìlà méjì mbẹ. Ìwọ tó bá ní nǹkan oṣù má yẹn náfìlà náà. Tá a bá yẹn náfìlà ni a tún ṣàdúrà ẹni tó bá fẹ́ ṣàdúrà mẹ́, ó gbàládẹ ẹni tó ṣe umura láì jẹ́ pé o tí ì ṣe umura. Inú tá à ń torí ẹ̀ lọ Mọ̀dínà ni bó o bá débẹ̀ onílàdá.
Ní dáadáa. Kò sí.
Lẹ́yìn eléyẹn, nínú tá a tún lọ ṣe, òun náà ni ká lọ síbi tí wọ́n ń pè ní Uhud.
Uhud náà, láti lọ gbọ́ ìtàn.
Ibi tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti jagun ẹlẹ́ẹ̀kejì nínú Islam, inú ogun tó gbé káyé yín ànábì, inú ogun tí ànábì dákú sí.
Allahu Akbar.
Bó ti jẹ́ ànábì Ọlọ́run tó, ànábì ò lo òkígbẹ́, kò lo ayẹta pé a fẹ́ jagun ẹ̀sìn, tó bá ń tafà fún wa báyìí kó máa yẹ ní rárá, ọfà ló fi káyé yín ànábì.
Allahu Akbar. Allahu Akbar.
Ibẹ̀ ni wọ́n gbé pa Hamza sí, uncle ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ò sọ pé ya ọ̀kígbẹ́ tó máa ń ṣá ẹ báyìí kò gbọdọ̀ wọlé. Mùsùlùmí lọ kígbẹ́, kì í láyẹta, kì í lọ àfẹ́ rí, nítorí pé ẹ̀mí mi ní ń bá ṣiṣẹ́. Tó bá ti ń lò ó, kì í ṣe mùsùlùmí.
Wallahi, wallahi, wallahi.
Náà ló fà nígbà táwọn mùsùlùmí ń jẹ̀rora, Ọlọ́run sọ fún ọ nínú Kùránì pé in kuntum ta'lamuna fa innahum ya'lamuna kama ta'lamun wa tarjuna minallahi ma la yarjun. Tẹ́yìn bá ń jẹ̀rora, tara ń ròyìn nípa wípé àwọn mùsùlùmí, àwọn kèfèrí ń ṣa yín lọ́gbẹ́, ṣé bẹ́ẹ̀ yín náà ń ṣa wọn lọ́gbẹ́? Ẹjọ́ ń ṣara yín ni.
Àwọn náà rí nura.
Àwọn náà ń jẹ́ nínú ẹ̀yin wá fẹ́ gba nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, àwọn ò ní nǹkan kan tí wọ́n gbà lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀yin náà spọ́.
Allahu Akbar.
Idan a lọ sí Uhud, ibi tí wọ́n sin àwọn ṣùhàdá Uhud sí, àwọn ẹni tó kú nínú ogun Uhud pẹ̀lú Hamza, uncle Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam. A fẹ́ lọ sálámọ̀ sáwọn náà kí wọ́n sọ ìtàn díẹ̀ fún wa nípa ogun tó ṣẹlẹ̀ àti báwo ló ṣe ṣẹlẹ̀. Anabi nígbà tó di ìkẹyìn láyé anabi, anabi pàápàá wá bẹ̀ wọ́n wò, ó sálámọ̀ sí wọn. Nínú ìtàn wọn ní Uhud yìí, nígbà tí wọ́n kú síbẹ̀, àwọn tó pa sójú ogun tánàbí ń gbókun wọn lọ Mọ̀dínà, òkè náà tẹ̀lé anabi lẹ́yìn.
Allahu Akbar.
Ànábì fi sìnkú náà síbẹ̀. Ànábì máa ń wá bẹ̀ wọ́n wò, àwa náà fẹ́ bẹ̀ wọ́n wò ká ṣàdúrà fún wọn. Èèyàn kì í sì débẹ̀ kó kéyà sí, èèyàn débẹ̀ kó kí náà náà o. Ìwọ̀n tó ṣe fún wọn ládùúgbò àwọn ti kọ́ síbẹ̀ ní Faransé àtànglẹ̀ àti Lárúbá, gbogbo èdè náà fẹ́ fi kọ́ àfìdé Yorùbá. Ìwọ̀n tó bá sì ti fi sálámọ̀ sáwọn ènìyàn níbẹ̀, òun làlá fi ń sálámọ̀ sí gbogbo òkú ní ti ayé.
Pátápátá.
Ìdán ìyẹn náà la tún fẹ́ lọ ṣe. Tó bá wù wọ́n, wọ́n lè gbé wa lọ sí Kiblatin, ibi tá ànábì dojú kọ bíi méjì tó fi kírun. Ànábì dojú kọ Jerusalem, ń kírun lọ́wọ́ ti kíráka méjì lólùpèpèpèpè wa ànábì wọ́n ti yíjú padà sí Mẹ́kà o.
Àwọn èèyàn lákọọ́lẹ̀ ìsan kan níwájú Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ò lákọọ́lẹ̀ ẹ̀sán kankan o.
Gbogbo
Ibẹ̀ náà ká lọ wo ni o ò sì lè bá ní aládojúkọ méjì mọ́. Ṣẹ́nà tí a máa lọ ṣe mùsákàrà mẹ́, a máa lọ ṣe revision mẹ́gbà táwa ń Saudi.
Mọ́sáàsì wa ní kọ́dà nínú àwọn ọmọ, nínú àwọn obìnrin náà jẹ́ ìmáàmù síbẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni.
Mustapha Malik.
Malik ó wà ní Paraku, tó jẹ́ àwùjọ àbúrò fún bàbá wa.
tó wà Báwo la ń pè é? Muwakil,
Mutawakil, bẹ́ẹ̀ ni, àbúrò bàbá Mutawakil.
Ó jẹ́ ìmáàmù síbẹ̀ nígbà tá a fi wà ní Mọ̀dínà, tí wọ́n fi wọ́n kírun bẹ́ẹ̀.
Mọ̀dínà. Ìdán kò sí mọ́sáàsì aládùúgbò, wọ́n kàn jẹ́ sọ pé mọ́sáàsì náà ní kò sí ládàá kan tá a fẹ́ gbà mí akẹ́tẹ́ wọ́n pa ń gbé kan ní sábà mọ́sáàjì.
Sábà mọ́sáàjì tí táwọn lọ wá.
Ibẹ̀ náà ti máa wá gbọ́jọ́ gbadà náà Fatima tí ò sọnù lọ. Àwọn àtàràkì ni wọ́n kólé iná fi ń jẹun. Wọ́n sì ilẹ̀ owó títí ti jẹ gbogbo ẹ̀ tó bí abẹ́ta kan ló kù.
Kò sí sábà kan mọ́.
Gbogbo eléyìí ò sínú kankan, ṣùgbọ́n tó bá tún fẹ́ lè gbé lọ sí mọ́sílù jùmọ̀, mọ́sáàsì anábì kan kírun jímọ̀ òun jù sí Kùbá.
Bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan kan. Àwọn èmi náà tún kù tí wọ́n lè mú wa lọ, ṣùgbọ́n kò sí nǹkan kan bẹ̀ tá a fẹ́ fi gbalada. Akàntì ẹ̀fẹ́ mọ́ ni ibi tá a ti gbalada ni ká kírun mọ́sálásí ànábì.
Inshallah.
Ibi tá a ti gbalada òun náà ni kí a lọ yẹn náfìlà ń Kùbá, kò jù bẹ́ẹ̀ lọ. Bá a bá wa lọ gbogbo eléyìí, ṣe iná nípa ní hajj.
Alhamdulillah.
Tó nítorí báyìí, ó jálàyé ṣókí tá a lè ṣe nípa ìlú Mọ̀dínà.
Hajj, kí Ọlọ́run kó bá a san ilé san rẹ̀. tó Ìwọ̀n báyìí tí Ọlọ́run ní kí a mẹ́nubà lónìí náà nípa ọ̀rọ̀ hajj, mo rò wípé òun náà ní í jẹ́ òun.
Àmín, àmín.
Gbogbo èyí tí ó bá tó wá kù, ẹ máa súnmọ́ àwọn àfà, ẹ máa súnmọ́ àwọn ẹni Ọlọ́run kí wọ́n máa ṣàlàyé rẹ̀ fún yín. Ẹ̀yin tí ẹ sì ń lọ sí hajj, á tọrọ lọ́dọ̀ àwọn ustaz wa ìkìlọ̀ nígbà ṣókí tẹ́ ẹ lè ṣe fún gbogbo àwọn alálàájì léyìí tí ó wúlò fún wọn lọ́hùn, tí ó fi já sí wípé wọn ò ní tẹ òfin ìjọba lọ́hùn mọ́lẹ̀, Wọ́n sì ní tẹ òfin ìjọba tiwa náà ń bí mọ́lẹ̀ tí yóò fi já sí wípé lílọ àti bíbọ̀ wọn yóò bá ẹ̀sìn Ọlọ́run ọba mu.
Alhamdulillah, gẹ́gẹ́ bí ìpenisákìyèsí tí wọ́n ní kí a ṣe fúnra wa, jàmáà, ẹja dúpẹ́ fọlọ́run tọ́lọ́run fi lè ṣàyẹ́ láṣà wípé kò wá nẹ́ni tí ó wá jẹ́ pé òun Ọlọ́run láti ṣe hajj. Oore lórí gbà ó wá lórí náà gbà lásán. Ọlọ́run tó wá fún wa níjọba tí ó máa bá wa mójútó èyí tí mo ń sọ yìí náà, inú ẹlòmíì ò tún máa tàkótó.
Òótọ́ olùjẹ́ wọ́n sọ.
Àwa ò ní ṣaláyé òṣòdodo, àfi wójú rí ẹnikẹ́ni, àfi wójú lọ. Láyé ìgbà kan tá a bá fẹ́ lọ sí hajj, àmọ̀gbà tá a lọ, àmọ̀gbà tá a dé. Láti sin lọ, a ti mọ̀ pé le 11 a máa yípo káàkiri zongo ní àfà.
Bí ẹ bá ṣe tó dáa, ká sọ pé
ó ṣe dáadáa. Gbogbo wa láti màsìkò tá a fẹ́ lọ wọn ẹrù, gbogbo wa láti màsìkò tá a fẹ́ ṣe dèpá. Ah, Ọlọ́run má bà gouvernement náà jẹ́ o. Olórí oko wa, bàbá wa Patrice Talon, Ọlọ́run bá wa ràn án lọ́wọ́. Àwọn ẹni tó wá gbẹ́tò náà fún pé kí wọ́n máa darí ẹ̀, Ọlọ́run bá wa kọ́ àwọn náà máa ṣe, bá wa ràn wọ́n lọ́wọ́. Nítorí pé iṣẹ́ Mọ́kà kò sí ibikíbi ní máa ń gbà yọ síyàn, yóò máa retí ẹni tó bá rò pé ohun tó ṣẹlẹ̀ lọ́dún yìí lẹ fẹ́ rí parí lọ́dún tí ń bọ̀, ìbí ni ó tún ṣẹlẹ̀ lọ́dún tí ń bọ̀. Béèyàn bá rere sí, o ò lè re sí iṣẹ́ àjì tán sán pùsàn o tó bẹ́ẹ̀, àfi tí o bá ṣe yàn ó ta àwọn tó jẹ́ Saudi. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ọmọ èèyàn sì ní ìmọ̀ yìí sọ.
Bẹ́ẹ̀ ni, nítorí bẹ́ẹ̀ ká dúpẹ́ fọlọ́run pé ètò ti wà. Kò sí inú pé tó bá kó pàṣípọ̀tù 30 jó níjọ́ tó bá gbà padà, o lè bá visa 20 kó má bá díìsì mọ́, gbèsè ti dé. Ìwọ tó bá ti ń lọ Mákà nísìn, visa ẹ ti jáde, bí ẹ ti wà ńlẹ̀, kásìkò tó ká máa lọ ni. A dúpẹ́ lọ́wọ́ ìjọba fẹ́tò náà.
Visa tí jáde, a tún wá visa kan lọ Èkó.
Àwọn lọ Ghana, Ghana, àwọn lọ Abidjan, kò sí ẹ̀ fún mọ́.
Visa kan lọ Àmọ́ gbára wa lámọ̀ kúrọ́ fúnra wa.
Gidi, ìyẹn ò sí mọ́. Àti mọ́jọ́ tá a fẹ́ lọ, Tá a bá ti bẹ̀rẹ̀ sí lọ, tá a bá ti bẹ̀rẹ̀ sí lọ láti lè 6, láti lè 11 oṣù yìí, bíbẹ̀ pípadà dé wa yóò bẹ̀rẹ̀ láti lè 6, alhamdulillah.
Ṣáàjì di màfíà. Gbogbo ẹ ti wà lórí ètò.
Gbogbo ẹ ti wà lérí ètò. Àdúpẹ́ fọlọ́run, kọ́lọ́run jẹ́ kí gbogbo wa lọ láyọ̀, kábọ̀ láyọ̀. Ihun tá a fẹ́ wá sọ fún wa lálàájì, tá a bá dé hajj, àkọ́kọ́ ohun tó kọ́kọ́ ṣe ni pé ṣàdúà fún lu Benin yìí, ṣàdúà fún ìjọba. Lẹ́yìn wá gbà náà, ṣàdúà fún ọmọ ẹ̀yà rẹ̀ mùsùlùmí, kó wá ṣàdúà fèrè ara tiẹ̀ náà, ṣàdúà fẹ́ bí kò ṣàdúà fara, nítorí pé kò sí ìwọ tó lọ Mẹ́kà àlejò Ọlọ́run ni ẹ́. Tó bá wá dọ́hun, sùúrù dọ́wọ́ ẹ. Gbogbo ohun tó ń fẹ́ kọ́ lórí Mẹ́kà o. Tí wọn náà bá wà nípò ìjọba, ó ṣe yókù díẹ̀ káàtó. Ìdán èyí tẹ́ ẹ bá rí pó da, ẹ gbà á. Èyí tá a bá rí pó kù díẹ̀, ẹ ṣàmójúkò. Bẹ́ẹ̀ náà ni àwọn tẹ́jọ fẹ́ gbé, nítorí pé àwọn tẹ́ẹ̀jọ gbé rí ni. Ó lè jẹ́ mílíọ̀dẹ́ ni ẹ, kó ṣe pé ń tọ́rọ wá sí àjìlẹ́jọ fẹ́ gbé. Ó ní sùúrù, ó láfaradà, ó ní àtẹ̀mọ́ra, ó rí gẹ́gẹ́ bí ẹni tí ò rí, ó gbọ́ gẹ́gẹ́ bí ẹni tí ò gbọ́, ó wà sọ̀rọ̀ sọ. Nítorí kíni? Ẹni tẹ́jọ fẹ́ gbé yàrá, ìwọ lè máa lo split ńlé títí ẹ, òun títí ẹ, ọ̀nà jíjìn ló ti wá, kì í lò abẹ̀bẹ̀ ní fi ń fẹ́ra. Ṣó mọ̀ pé split yẹn àbí climatizer yóò máa mú òun lótútù tó bá tàn, tóun náà bá sì pa, yóò máa mú ọ náà lóru. Ṣòro pé ti di sùúrù. Lábẹ́ eléyìí, ìwọ máa ń taná fi sùn, eléyìí máa ń paná fi sùn ni. Ẹ̀yin méjì sì jọ fẹ́ sùn yàrá kan náà, ó ti di sùúrù. Ìwọ òyìn fẹ́ kán hanrun, tán bá hanrun, òyìn lè sùn, ò lè sùúrù ẹgbẹ́ tèmi báyìí o, tán bá jọ gbé wa pọ̀, wàhálà dé. Eléyìí máa ń pẹ́ nínú káà, káà ẹyọ kan ṣo lẹ́yìn mẹ́rin fẹ́ lò. Eléyìí tó bá dé káà, yóò bọ́ gbogbo aṣọ ni, títfọ̀nsẹ̀ ni ó gbà síbẹ̀. Ìwọ ìtọ́ngbẹ̀ ó ń ju ẹ, tó bá fẹ́ ju ẹ jù, dákun kanlẹ̀kùn fáwọn tó yára ẹgbẹ́ ẹ, dákun, mo fẹ́ fún sáré mi, ẹ má fi yẹn dájà sílẹ̀. Lẹ́yìn eléyẹn, ìwọ̀nba ní fáàrí mọ́. Àwa ni lágbájá, àwa ni tàmẹ̀dù, lọ sí VIP, ọ̀dìn náà ní gbogbo àjọ wà, lọ tẹ̀rẹ̀ lọ́rùn lọ́hùn.
Sanwó tó ń bẹ lọ́wọ́, lọ dáwó sọ́wọ́.
Márùn ẹlòmíì fín Pàtàkì jùlọ àwọn agbèrò, ẹ má rí wọn fín. Ihun tó bá ṣe lálàyé fún wa pé báyìí lòfin ìjọba sọ, báyìí lòfin Saudi sọ, dákun tẹ̀lé o.
Lọ. Ẹ mọ́ kó Gbàǹjà sínú ẹrù.
Ìfẹ́ lẹ ní. À ń bọ̀ wá. Ìfẹ́ lẹ ní ságbèrò tẹ́ ẹ gbọ́dọ̀ ẹ lọ. Ẹ fìfẹ́ náà hàn nígbà tí bá ń sọ fún pé ó náà yẹ kó lè pàṣẹ fún wa. Wọn ó pàṣẹ fún ẹ o.
Dáadáa báyìí.
Ìlú kan kì í wà kó má lọ lórí, ìlú kan kì í sì wà kó má láláṣẹ. Má gbàgbé, ìwọ ọmọ ìyá mi tó bá ń lọ Mọ́kà, wọ́n ti pín valise fún ẹ. Inú valise náà ni kò dà àwọn ẹrù ẹ sí, kò sì fatọwọ́, nítorí wàhálà tí máa ń ṣẹlẹ̀. Ẹlòmíì ò di ẹrù sínú aṣọ, aṣọ ó sì fẹ́ gbé sínú avion. Báwo ni irú ẹrù bẹ́ẹ̀ fẹ́ wọnú avion? Gbogbo ẹrù rẹ, àtàlẹ́ àti rètú, valise ti wà ń bẹ̀, yìí tó fà lọ́wọ́ àti méjì tó wọ̀n, má darẹ̀ láàmú, ibẹ̀ ní kókó sí.
Wọ́n ti ṣètò valise fún
Tó o bá wà lọ ranjú rajà sórí ventura méjì tó ní lèmi náà ní o, àjọ níjura wa lọ o, pé ẹ ustaz ṣe bẹ́ẹ̀ ni mutawa fi wá, ẹ̀yin sálà gbèrò, ẹ̀yin ní kínní, a ní páwà jù yín lọ o.
Ayé chata láíláí nù.
Ìyẹn ò ṣẹlẹ̀ mọ́ o.
Ayé láíláí nù.
Kàràǹsìsì tó ní àti tó fẹ́ fà lọ́wọ́ náà ní gbogbo wa náà ní. Mọ ohun tó bá fẹ́ rà, kó mọ ẹni tó ń ṣe.
Ayé agbèrò ní.
Ẹ nígbà náà nìyẹn, láyé ìgbà tó dúdú ni.
Àti
Ẹ ìwà ìgbé ẹlòmíràn, ẹ má dá wọn lóhùn àwọn agbèrò náà o, ẹ má dá wọn lóhùn, ìdúta èsì agbéní o. Yóò wá lóyún, yóò pọnmọ. Gbogbo ohun tó bá lé lára ẹ àbò fà lọ́wọ́ tó yàtọ̀ sí valise, tí wọ́n bá ti gbà á lọ́wọ́ ẹ, má pe agbèrò kankan o, nítorí pé òfin ni, ó sì yẹ ká tẹ̀ lófin. Ìwọ ló sọ pé òun lọ ṣiṣẹ́ ájì, òun lọ ṣòwò. Kódà bẹ́ẹ̀ bá ń lọ ṣòwò gan, wọ́n yìí fún yànjú kàrántí kìló lọ, àyàfi tó bá jẹ́ pé o wà ní premier class àbí business class àbí bẹ́ẹ̀ kọ́, o ti ní àwọn bonus kan lọ́wọ́ wọn tó lè jẹ́ kán fún iṣẹ́ kìló fi kún fún ẹ. Gbogbo alẹ́ làbá wà fi
Bá tẹ̀ lọ business class, valise mẹ́ta ni wọ́n fẹ́ fún.
Bẹ́ẹ̀ náà ni.
Báwọn náà lọ, ẹni tọ̀hún méjì.
Nítorí bẹ́ẹ̀, àwọn nǹkan tá à ń sọ yìí, nǹkan olómi ẹ ó ní wọ́n ti ní zẹ́mzẹ́mì tó fẹ́ fún ẹ, tó bá dé yóò ní zẹ́mzẹ́mì náà kéré, ṣé wọ́n ní kó pín zẹ́mzẹ́mì fún gbogbo ayé ni?
Àwọn àlejò tó wá kí.
Báwo ni zẹ́mzẹ́mì ṣe fẹ́ pọ̀ tó tí ò ní tán? Ah, yóò wà nínú àwọn oníkúlúbúrú kan mẹ, ẹ má dá wọn lóhùn o, a máa ń rọ́ sínú ke ni o. Tí wọ́n bá yọ nínú ke ẹ, tó bá rẹ́rù ẹ, má pàgbèrò, nítorí pé ńgbà tí wọ́n gbé omi sínú ẹ̀, tómi yẹn bá fọ́, yóò tutù aṣọ ẹ, yóò tutù aṣọ ẹlòmíì. Ẹni tí ò táṣọ ò sínú tútù fi wọnú valise ẹ, ó kó bá titi ẹ. Nǹkan epo, ẹ má gbé sínú ẹ̀.
Ìyẹn tún lè.
Nítorí pé wọ́n gbé nǹkan epo gbàǹjà, ìwọ tó bá ń jẹ gbàǹjà, jẹ reserve kó tó kó lé.
Èèwọ̀ ní lọ́hùn yẹn o.
Láti gbà tá a ti wà ní ètìdíyàn, doctor, àgbégbàǹjà ahóró ẹyọ kan lọ rí. Wàláhi lazim, títí dìsín Ọlọ́run, èmi ń báyẹ̀ gbé gbàǹjà ahóró ẹyọ kan lọ Saudi rí. Ìnẹ́ni tí ń gbé lọ tí wọ́n ń ta ìníkẹ́ mẹ́ta òwò ní oṣù gbọ́ngbà tó ti ní dáadáa, àmọ́ ibi tó ti ń tà.
ìṣẹ̀lẹ̀ tó fẹ́ gbà lọ tó fẹ́ Dépò.
Saudi ò fẹ́ ká kó gbàǹjà, má kó gbàǹjà o. Tó bá kó gbàǹjà, tó bá dànù àbọ̀dẹ dúró, má mú wa pé ẹ ṣe bẹ́ẹ̀ yìí mo bá wá àbígbà yẹn lẹ́wàá lọ ró comprimé ẹ bákan náà tramadol ló wà lọ wo lọ́jà àti báyàn kan rìn rí tá a jọ lọ sí umura Dubai náà ti dádó àṣeyà sí ẹ tramadol àṣọsí sínú ọjà ni. Èmi tẹ̀ tún kánú ẹ̀yẹ jẹ́ ká máa lọ gbà á lè filẹ̀, ó ló fẹ́ kó bá wa ní o. Àṣàṣe ti Ọlọ́run ní kan ṣe ẹ̀ sí Dubai mẹ́ láfi wọkọ̀ lọ sí umura. Ẹ dákun, ìhun tán bá sọ pé a gbọ́dọ̀ gbé, ẹ má jẹ́ àgbé o. Kì í ṣara wa nìkan la fẹ́ kó bá, a fẹ́ kó bá Benin, pé àwọn Benin náà wà discipline, tó sì ṣe pé ó yẹ ká wà discipline, ká kóra wa níjànú. Kò sí ọ̀tá láàrin wa àtìjọba, kò sí ọ̀tá láàrin wa pẹ̀lú àwọn tíjọba yàn. Ẹ̀yin náà tẹ́ ẹ sanwó fún wa, ẹ nífẹ̀ẹ́ wa ni, a kì í ṣọ̀tá. Ihun tá a bá sọ fún yín, ẹ respect ẹ. Rántí pé nínú owó ẹ o ti wà fíhàn o, má rò pé bóyá àwọn agbèrò ló kó gbogbo owó ẹ àbíjọba ló kó, kò sọ́fẹ̀ẹ́ owó àvíyàn tó fẹ́ wọ̀ nínú owó ẹ ló wà.
Ilé tó ń gbé lọ́wọ́ gbogbo.
Ilé hòtẹ́ẹ̀lì tó gbé Mẹ́kà àti Mọ̀dínà, inú owó ẹ ló wà.
Èyí tó lọ gbé ní
Abẹ́ àti bàbà, inú owó ẹ ló wà tó fẹ́ gbé ní Mínà.
Owó ẹ̀ ni.
Àtàràfá àtóúnjẹ tó fẹ́ máa jẹ.
Lálọ́ àbọ̀. Ọkọ̀ tí ń gbé lọ tí ń gbé bọ̀.
Ọkọ̀ tí ń gbé lọ tí ń gbé bọ̀, nínú owó ẹ̀ ló wà mẹ́. Ó tún gbomi zẹ́mzẹ́mì nínú owó ẹ̀, 5 litres. Ìdá ìwọ̀nba tó bá lè fún yẹn nu 5 litres náà fún wọn, má fomi lu o. Tó bá pé tẹ́rẹ́tẹ́rẹ́ náà fẹ́ ta mu tómi zẹ́mzẹ́mì bá tán, ó ti tán, kò jù bẹ́ẹ̀ lọ. Tí wọn náà bá réservé méjì fúnra rẹ̀, tó fún wọn litre 2, tó fún wọn mẹ́ta, kò sí ohun tó burú.
Alhamdulillah.
Kéèyàn sọ pé òun fẹ́ fún gbogbo ayé ní zẹ́mzẹ́m mu, kó máa wá bu omi sí i, jàǹbá ló ṣe yẹn, kò dá. Nítorí báyìí, sùúrù dọ́wọ́ wa, ká sì sọ gbólóhùn tó dáa jáde. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, tó bá sọ fún wa, ẹ má nẹ́fẹ́ yarí. Ṣé bẹ́ẹ̀ sanwó ni? Ǹgbà tó sanwó wọn náwó ẹ̀, ṣé bówó ẹ̀ náà ló ti ń lò yẹn? Nítorí báyìí, fúnra rẹ lọ́wọ́, bọ̀wọ̀ fúnra rẹ, mọ̀ pé gbogbo ohun tó ń ṣe, Ọlọ́run ló fẹ́ bá ṣòwò, kì í ṣe ẹ̀dá. Àtèmi àti yín, Ọlọ́run má ṣe kọ́ àmọ́ ṣe. Gbogbo àwa tá a fẹ́ lọ pátápátá, Ọlọ́run já lọ rí, já bọ̀ rẹ o. Láti rí ìjọba, láti rí àwọn tíjọba yàn, láti rí àwa tíjọba náà yàn pé ká mójútó yín, títí fi dé rí ẹ̀yin tá a fẹ́ mójútó, àtàwọn tó fẹ́ gbà wá lálejò lọ́hùn tó jẹ́ Lárúbáwá àbẹ́yàn dúdú, Ọlọ́run má fi nǹkan ṣe gbogbo wa pátápátá. Já lọ rí, já bọ̀.
Allahumma amin.
Ní nǹkan bí ọdún kẹta, Benin wa nínú ẹni tó fún tableau d'honneur.
Masha Allah.
Dáadáa.
Masha Allah. Masha Allah.
Ìdán ẹ jẹ́ ká wà nẹ́ni tí ó máa gbóríyìn fún lu wa, ká jẹ́wọ́ ọmọ dáadáa, ká mọ̀ pé ìjọba dáadáa la ní, àtàbẹ́ ìjọba dáadáa láti kó.
Masha Allah.
Tèmi náà bá jẹ président de la République lẹ́ni, ẹ critiquer mi o. Tí wọn náà bá jẹ lọ́la, á critiquer ẹ. L'homme de valeur toujours critique. Ṣùgbọ́n ká lẹ́mìí wípé dáadáa ni wọ́n fẹ́ ṣe. Ó lè bọ́ sí, ó lè má bọ́ sí lọ́dọ̀ títí wa, ṣùgbọ́n èrò dáadáa ni wọ́n gbà náà kan wa. Ìjọba kan ò ní bẹ tí ò ní fẹ́ kọ́mọ ìlú ẹ̀ rí tẹ́ lọ́rùn. Owó àkóbá wa náà ṣe fẹ́ ní tẹ́ lọ́rùn níwọ̀n bá wọn tọ́lọ́run bá yàn fún wa. Abẹ́lọ́wọ̀n ẹlẹ́dàá wa kó já lọ rè, kó já bọ̀ rè o, kó já pàdé dáadáa, kó tẹ́wọ́ gbaṣẹ́ náà ká tó ṣe, má fi wá dà yín láàmú, má fẹ́ iná dà wá láàmú. Àlàáfíà tá a fi ń ṣe pẹ̀lú sùúrù àtàzìkí, Ọlọ́run má ṣe jogún ẹ̀ fún gbogbo ẹ wá tọ́jú owó yín dáadáa. Báyà yẹn lówó mọ́kà o, má sì rárá kúrà, rí wípé o ti parí iṣẹ́ kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ra nǹkan o. Nítorí pé tó bá ra nǹkan bùṣe, tó wá bẹ̀rẹ̀ sí ranjú, tó ranmú, tó máa tọrọ 10 riyal, tó máa tọrọ 5 riyal, ṣọ́ra fún. Mọ̀nísítà tọ́ àlọ́ lọ́hùn sọ o. Téèyàn bá fún ẹ, kò sí láì fi. Àmọ́ gbàlúwà ni mo ti fowó mi ra nǹkan tán, àbó ò ní tọ́jú owó tó fi rẹran. Mò ń sọ fún yín officiellement, lọ́dún yìí, 720 riyal lówó ẹran. 720 riyal. Ẹ mú $200 dání, tẹ́ ẹ bá ṣe ṣẹ́ńjì tó bá kù, ó gbà kẹsàkó. Tó bá ti sanwó ẹran rẹ, wọ́n fún ẹ ní reçu ẹ formatisé ni.
Confirmé ni pé wọ́n pẹ̀rẹ̀ kò sí.
Tán bá sì ti pẹrẹ, tó bá jẹ́ pé fún ẹ ní ìmẹ̀rú ẹ, tó bá ti ń pẹrẹ lẹ́ẹ̀kan ní ìmẹ̀rú mọ̀ wá pé àti mẹ́pẹrẹ o.
Wàláì.
Kò sí ìrújú ń bẹ̀. Ẹ wọ́n náà náà ti ránjú o ò rántí owó ájì ẹni. Mo rí yàn lánàá sọ pé à owó ájì náà hàn gan ni. Mo ní owó sì mọ́ nǹkan ṣé ẹ̀ta àrà tó kọjá lọ́kọ̀ owó ẹ̀sán sì ń kọ́. Ẹ máa pariwo pé owó nǹkan kan ńdọ̀wò ló ti gbọ́ pé ọdún tó kọjá o, ọdún yìí o, nǹkan ẹlẹ́sìn jọdún tó kọjá lọ, nǹkan fẹ́ máa hàn sí ni o títí àfikún.
Ń dàrú sí ni, yóò máa dàrú sí.
Bèzú ẹ̀ wá láyé yóò máa lékún, yóò máa lékún ni. Láyé ìgbà kan wọ́n lọ sí ájì 130 000, ṣókò 130 000 kí ló ràn lẹ́nu?
Kò tí mò ń lọ́wọ́ ẹran lọ́hùn lásán ni.
Dáadáa, ìgbádùn tó sì wà nígbà náà, nígbà tá a kọ́ ṣe ájì dòkítọ́, ṣe climatisé wà lábẹ́ àti bàbá.
Ká ń sọ bẹ́ẹ̀ fún ẹ.
Kódà bíìsì táwọn ọ̀gán kì í ṣe bíìsì climatisé, a máa ń fò sókè mọ́tò ni gbogbo ẹ̀. Lẹ́yìn yẹn, ventilateur ló fẹ́ bá. Tó bá fi rí climatisé, climatisé tó máa ń rọmi sí ọ̀dọ̀ àwọn mínísì ni wọ́n ti gbé sí.
Ló ti bá omi ó sì mọ fún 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 fún.
Donc ìrọ̀rùn ti dé. Láyé ìgbà yẹn, ta ló rí màtẹ́lá tí ó fi sùn ní Mínà?
Mínà.
Ibo ló ti fẹ́ rí?
Kọ́dà tàbí tán tẹ sílẹ̀ gan, rọ́ọ̀gì tán tẹ sílẹ̀ gan, kò tiẹ̀ ṣe wù.
Lérí òkúta tó yin. Donc bí ìrọ̀rùn ṣe ń wá fi kún,
ẹni tó lọ ájì nígbà yẹn pẹ̀lú ìrọ́mù tí ò pọ́n.
Àkòsí.
Kò sí.
Kò lọ sáájì, yóò pọ́n ní àfà.
Ìsí àwọn yóò kò ní wọ́n kó Mínà tó Tónítóní, ó pọ́n fi kó ní àǹfààní tí ó gbé kiri ìrọ́mù, ó pa àwọn ọjọ́ kejì náà kí wọ́n bá ti kó Mínà náà, à ń sáré lọ tàwáfù.
Yóò tó wà tónítóní. Pátápátá kí kálukú máa lọ ní. Nítorí báyìí tó Ọlọ́wọ́ gba níjọsìn lọ́wọ́ wa o. Gbogbo tábà fi ṣe tọ́lọ́, ẹ jẹ́ ká níyẹn wa dáa, kó sì má hàn lójú wa. Wa sallallahu ala Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Ó jẹ́ ìta nínú mọ̀ràn tí Àníkà mú wá fún yín nìyẹn o.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rí.
Àmín.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rí. Ọlọ́run kó ṣàlékún mímọ̀ náà. Gbogbo ìta ń wí, Ọlọ́run kó fi sínú mizan àṣà ẹni kọ̀ọ̀kan wa. Ala àti tóbi. Subhanaka Allahumma bihamdik.
Nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Ilayk.
الله أكبر،